Olúwa ní kí n sọ fún Senator Yayi yẹn. Olúwa ní kó lọ gbàdúrà. Ìlú lè fẹ́ lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n ti plan ibi kan fún bàbá yẹn. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa ṣẹlẹ̀ nínú July yìí. Ó máa ṣẹlẹ̀ nínú July yìí tá a fẹ́ wọnú ẹ̀ yìí, pàápàá jùlọ nígbà tó bá ń lọ fún campaign káàkiri. Senator Yayi, Olúwa ní ojú ti wà lára àwọn contestant dandan dubẹ̀ yẹn. Wọ́n ti plan kankan tó le o. Mo dẹ̀ ní security ò ràn eléyìí. Ọlọ́run nìkan ló lè re ibi yẹn. Mo mọ̀ pé ó máa ń múnú àwọn tálákà dùn, ṣùgbọ́n Olúwa ní kó lọ tọ́jú opó 500, 500 widows, kó lọ ṣètọ́jú wọn kíákíá lóṣù keje tó fẹ́ wọ̀ yìí. Tó bá lè ṣe é before July 7 7, tó bá tẹ̀lé ṣe ní 7/7 gan, ọjọ́ keje oṣù keje, Olúwa ní ìbá da opó 500, kó lọ tọ́jú wọn. Ó lówó ẹ̀ lọ́wọ́, lágbára ẹ̀. Olúwa ní tó bá ṣe é, bàbá Sanwó-Olú, Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí ẹ o. Rẹ́díndàkulẹ̀ agasaida. Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí rẹ. Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí rẹ. O ò ní ṣọ̀fọ̀ ọmọ bó ṣe fẹ́ kó lórí oyè yìí o. Ẹ o lọ wádìí o. Dì Olúwa ní sọ fún ọ pé ẹ lọ gbàdúrà lórí àkọ́bí yín. Wọn ò ní fìkan gbà kan lọ́wọ́ ẹ. Bó ṣe fẹ́ forí oyè yẹn lẹ̀ lórúkọ Jésù, o ò ní dénú ilé kó o máa wá sunkún ọmọ. Olúwa ní kí n sọ fún àwọn èèyàn wa ní ìlú Japan, ní Japan, China àti Taiwan. Olúwa ní àwọn ọmọ wa tó wà ńbẹ̀ kí wọ́n kún fàdúrà dáadáa o. Ìjà kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn náà, Olúwa ní kí n sọ fún bàbá mi, àyẹ̀wá àyẹ̀wá, amọ̀nà tètè má bọ̀ o, amọ̀nà tètè bọ̀. Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé kí wọ́n gbóhùn Olúwa, kí wọ́n yé ketíkú mọ́. Gbogbo tá a ti bá wọn sọ, wọn ò gbégbèsè lórí ẹ̀. Ẹ o, ilé dẹ̀ ti fẹ́ wó mọ́ wọn lórí báyìí. Kí wọ́n tètè lọ gbégbèsè kó tó di pó pẹ́ jù. Ilé ti fẹ́ wó mọ́ wọn lórí. Èdè sí wọn bá lọ gbọ́ òṣèlú yóò bá fàyà. Bíi gọ́vnà ni, olórin ni, public figure, kí wọ́n lọ kún fún àdúrà fún àwọn ọmọ wọn tó ti marry o. Bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ marry tàbí ṣẹ̀ marry, kò tí ì ju ọdún kan, méjì, mẹ́ta. Torí pé Olúwa sọ pé ẹnì public figure kan máa lùsì ọmọ rẹ̀ ọkùnrin, pé ìjà yẹn máa ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀, ìyẹn á dẹ̀ mú ọ̀bẹ, yóò dẹ̀ gún pa.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ojú Ọlọ́run kọ́lé rèé o. Enaka barate agasendea lelabo ṣàtàyàkíbà. Lójú Ọlọ́run kọ́lé, ojú ìwò lélẹ́yìí báyìí. Ẹ̀mẹ́ mímọ́, máa béèrè fún agbára ẹ̀mẹ́ mímọ́, agbára tó borí oṣó, tó borí àjẹ́. Ẹ máa béèrè, ẹ máa béèrè gbogbo ènìyàn. Olúwa ró mi ní agbára, àṣẹ àti agbára tá a fi ń jẹ́ ènìyàn, tá a fi ń dìde, tá a fi ń rógolo. Wọnú ayé mi, wọnú ayé mi, wọnú ayé mi. Àánú gbé mi dìde. Àṣẹ orí ojú ìwò yìí, àṣẹ ojú àṣẹ yìí, gbé ayé mi dìde, gbé ìpè mi dìde, gbé ògo mi dìde. Àṣẹ ojú àṣẹ yìí, gbé ayé mi dìde, gbé ìpè mi dìde, gbé ògo mi dìde. Àṣẹ ojú àṣẹ yìí, gbé ayé mi dìde, gbé ìpè mi dìde, gbé ògo mi dìde. Àṣẹ ojú àṣẹ yìí, gbé ayé mi dìde, gbé ìpè mi dìde. Iná agbára, iná ẹ̀mí mímọ́ bíi ti gbani, ó yá, wọnú mi lọ. Iná wọnú mi.
Iná wọnú mi, àṣẹ wọnú mi, iná wọnú mi, àṣẹ wọnú mi. Gbogbo ènìyàn tó bá bá fídíò ìpàdé, bá mi share, máa tẹ like, kí wọ́n náà máa béèrè fún agbára tó borí àjẹ́, tó borí oṣó, tó borí ayé, agbára tí yẹn fi ń lògo. Olúwa yẹn dẹ̀ fún mi lójú Ọlọ́nkọ́lé. Àṣẹ àti agbára tí sọ̀yàn di ọjà àgbáyé, Olúwa yẹn dẹ̀ sínú ayé mi. Àṣẹ tó gbé Abíára dìde, àṣẹ tó gbé Táíwò Òjó dìde, àṣẹ tó gbé Ọlágbèrò dìde, àṣẹ tó gbé Olúpọ̀rọ̀kú dìde, àṣẹ tó gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ma Ọlágúnjú, àṣẹ tó gbé wọn dìde látọjú ìwòyí wọnú ayé mi. Mo nílò àṣẹ, mo nílò agbára, mo nílò iná. Ẹ̀mí Mímọ́ fi dá mi lọ́lá. Gbé kànga àṣẹ sínú mi, kànga agbára, Olúwa gbẹ́ sínú mi. Kànga àṣẹ, Olúwa gbẹ́ sínú mi. Kànga agbára, Olúwa gbẹ́ sínú mi. Kànga àṣẹ, Olúwa agbára, Olúwa gbẹ́ sínú mi. Kànga àṣẹ, Olúwa gbẹ́ sínú mi. Iná tuntun wọnú mi lọ, orí ọ̀fẹ́ tuntun wọnú mi lọ, iná yí mi ká. Akíbarú agatẹ́lẹ̀ agasaida rẹ́bínàkúlẹ̀ agaselia. Iná tuntun wọnú mi, àṣẹ tuntun wọnú mi, iná agbára wọnú mi, iná agbára wọnú mi. Ayé ń pè jùbà, àṣẹ náà kó wọnú ayé mi. Orí mi kó gba ire, kó gba ìbùkún, kó gba ọlá, kó gba ògo. Mo pàṣẹ lọ́wọ́lọ́wọ́, iná tuntun kó wọ ayé mi, iná tuntun kó wọ ayé mi, májẹ̀mú ọ̀tun kó wọ ayé mi. Òróró ìgbédìde, òróró àánú dà lé mi lórí, òróró àánú dà lé mi lórí, òróró àánú dà lé mi lórí, òróró àánú dà lé mi lórí. Iná yí mi ká, iná yí mi ká. Àṣẹ, àṣẹ tó gbé àṣẹ mi rẹ́bí nàkúlẹ̀ àgàsẹ̀lẹ̀, àṣẹ náà wọnú mi lọ, wọnú mi wá, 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 wọnú mi wá. Gbogbo èèyàn máa béèrè fún àṣẹ iná àti agbára, àṣẹ iná, agbára iná, májẹ̀mú ẹ o, májẹ̀mú tó ń ba májẹ̀mú jẹ́, tó ń gbé májẹ̀mú mi, ó yá, wọnú mi wá látọjú Ọlọ́kọ́lé, látọjú ihò. Mo pàṣẹ, gbogbo èèyàn ọmọ Ọlọ́run, máa tẹ̀lé, máa like ẹ, máa share ẹ. Àṣẹ wọnú mi, àṣẹ wọnú mi, iná wọnú mi, àṣẹ gbé mi dìde, àṣẹ gbé mi dìde, àṣẹ sọ mí dènìyàn, àṣẹ orí òkè yìí, àṣẹ ojúwò yìí, májẹ̀mú yìí, sọ mí dènìyàn, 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 sọ mí dènìyàn. Ìrètí gbéni dìde, àṣẹ tí gbéni dìde, wọnú ayé mi. Mọ̀mọ́lẹ̀ mi, ìmọ́lẹ̀ mi tàn, ògo mi tàn, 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 ìmọ́lẹ̀ mi tàn, ògo mi tàn. Máa pariwo, Olúwa, fàṣẹ gbé mi dìde, fàánú gbé mi dìde, fàánú gbé mi dìde. Májẹ̀mú àánú tó ń ṣiṣẹ́ lójú ìwòyí, gbé ayé mi dìde, gbé ìpè mi dìde, fi àwọn èèyàn gidi yí mi ká, fi mí sáàrin àwọn èèyàn gidi nínú 2026. June fẹ́ parí, mò ń wọnú July. Raibinda kulia gasaida. Májẹ̀mú àṣepé, ó yá, wáyé mi, wáyé mi, wáyé mi, láti inú ìròyìn rere sínú àṣepé, sínú ìsinmi. Mo pàṣẹ, mi ò dálábàá, ayé mi kó gba ìròyìn rere, kó gba ìsinmi, kó gba àṣẹ tuntun, kó gba ìgbédìde, kó gba ìgbéga. Iná wọnú mi, iná wọnú mi, iná wọnú mi, iná àti àṣẹ, ó yá, wọnú mi. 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 Mo gba àṣẹ, mo gba agbára, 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 mo gba àṣẹ, mo gba agbára. Mi ò ṣe dá dúró, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dá dúró, mi ò ṣe dè lọ́nà. Ayé mi gbàṣẹ, ayé mi gbàgbára, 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 ayé mi gbàgbára. Iná wọnú mi, iná wọnú mi, iná wọnú mi, iná wọnú mi. Àṣẹ wọnú mi, àṣẹ wọnú mi, àṣẹ wọnú mi. Kànga àṣẹ látọjú ìhòyí, ó yá, wọnú mi, wá gbẹ síbẹ̀, gbẹ síbẹ̀, gbẹ síbẹ̀, gbẹ síbẹ̀. Iná yí mi ká, àgọ́ ara mi yí padà. Rábì dàkí ìbára gàṣẹ́lìà. Àṣẹ tí yí àgọ́ ara padà, tí sọ dínà, ó yá, wọ ara mi, wọ ara mi. Ojú mi dínà, àwọn mi di àṣẹ, àṣẹ wí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́ lójú ìwòyí. Rábì dàkúlẹ̀ gàṣẹ́lìà. Àṣẹ yẹn wọ àgọ́ ara mi, wọnú mi lọ, wọnú mi lọ, wọnú mi lọ. Orí mi dorí àpèsè, ó dorí àpèsè, ó dorí àpèsè, ó dorí tó ń ràn lọ́wọ́, ó dorí tó ń ṣàánú fún. Ègún parẹ́, èpè parẹ́, àmúbọ́ parẹ́, àdánù parẹ́, àṣeèrè parẹ́, àṣekójọ parẹ́, àṣedànù parẹ́. Rábìdá kúlíà gàṣàìdà. Ègún wọlẹ̀ nínú òyì, ègún ilé wa wọlẹ̀ lórí mi, ó wọlẹ̀ lórúkọ Jésù. Mo gbà mú, mo rí mú. Ọlọ́kọ́lé, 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 májẹ̀mú ojú ihò yìí lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ ṣe agbára nínú ayé mi, bẹ̀rẹ̀ ṣe agbára. Májẹ̀mú ojú ihò yìí, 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 bẹ̀rẹ̀ ṣe agbára. Iná wọnú mi, iná wọnú mi, iná wọnú mi, iná wọnú mi, àṣẹ wọnú mi. Rẹ́ẹ̀bí dákúlẹ̀ ẹ̀gẹ́ sẹ́líà. Májẹ̀mú ojú ihò yìí, yí ojú ọjọ́ padà. Rẹ́ẹ̀bí dákúlẹ̀. Àwọn èèyàn kó máa fi re pè mí, kó máa fi re wá mi, kó máa fi re pè mí, kó máa fi re wá mi. Ilẹ̀ iṣẹ́ ìránṣẹ́, áńgẹ́lì tó iṣẹ́ lójú òyì, ẹni tí ó rà á lọ fi àwòrán mi hàn, ẹni tí ó ra ilẹ̀ church tí ó kọ́, Olúwa lọ gbé dìde. Ẹni tí ó ra mọ́tò fún mi, Olúwa lọ gbé dìde. Ẹni tí ó mú mi travel abroad, tẹ́mi náà di international minister, ẹ̀mí wọn gbé pàdé mi. Olúwa gbé ìpè mi dìde, gbé ayé mi dìde, gbé ògo mi dìde. Gbogbo ohun tí mò ń fẹ́ ní rere tí mò ń béèrè ní kọ̀kọ̀, ó yá, fàánú dáhùn gbangba, fàánú dáhùn gbangba, fàánú dáhùn gbangba. Májẹ̀mú orílẹ̀ yìí, rẹ́ẹ̀bí dákúlẹ̀ ẹ̀gẹ́ ṣàìdá, ó yá, ṣe mí lóore kí oṣù yìí tó parí. Á oore mi wà lóṣù yìí. Áńgẹ́lì oṣù kẹfà, rẹ́ẹ̀bí dákúlẹ̀ ẹ̀gẹ́ ṣàìdá, pẹ̀lú áńgẹ́lì ọlọ́nkọ́lé, ó yá, ẹgbẹ́rẹ́ pàdé mi, ire tí ò ṣe dọwọ́ bò, kóṣù yìí tó parí, kílẹ̀ òní ó tó mọ́, kóòrùn òní ó tó wọ̀, ó yá, kí n gbà pé lórígun mẹ́rin àgbáyé. Olúwa so mí mọ́ èèyàn kan tí ó fi mí hàn àgbáyé. Olúwa so mí mọ́, so mí mọ́, so mí mọ́. Èpè ìdílé parẹ́, ègún ìdílé parẹ́. Òróró àánú dà lé mi lórí, òróró ojú rere dà lé mi lórí, òróró ìgbéga dà lé mi lórí. Mo rà àánú gbà, mo rí ìgbédìde, mo rí ìrànlọ́wọ́, ọkàn mi balẹ̀, ọ̀nà mi là, ire wọlé, àánú wọlé, ayọ̀ wọlé. Áńgẹ́lì ojú ọlọ́kọ́lé, ó yá, gbé mi pàdé olóore, gbé ìpè mi dìde o, gbé ayé mi dìde, sọ mí dé èèyàn, sọ mí dé èèyàn. Mo fẹ́ dìde, mo fẹ́ dìde o, bàbá gbé mi dìde o. Láàrin ọ̀pọ̀ ènìyàn, gbé mi dìde o. Mo fẹ́ dìde o, bàbá gbé mi dìde o. Mo fẹ́ dìde o, bàbá gbé mi dìde o. Ọlọ́nkọ́lé, láàrin ọ̀pọ̀ ènìyàn, mo fẹ́ dìde o. Mo pa á ní àṣẹ ríbá ẹlẹ́gìbá rúwẹ́gẹ́ sẹ́lẹ̀à. Ẹni tó ṣàmì, àánú gbé ọ dìde, lọ rí ògolù, lọ rí àánú gbà. Iná rẹ ò ní kú, ò ní kú ṣáájú ògo. Wọ́n máa pè é fún rere. Oṣù yìí máa pọ̀ ire fún ọ, ó máa pọ̀ ayọ̀, ó máa pọ̀ ìṣẹ́gun, ó máa pọ̀ ìgbéga, ó máa pọ̀ àánú ńlá, ó máa pọ̀ ojú rere. Wàá rọ́nà gbégbà, wàá rọ́nà lọ, wàá jẹ, wàá rí jẹ, wàá rí mu, ó ní bọ́ sọ́wọ́ ajínigbé. Rẹ́bà rẹ́bí nàkúlẹ̀ ẹ̀gẹ́ ṣáìdà. Mo lo àkókò ìgbàdúrà, àwọn ọmọ tó jí gbé yẹn, ẹ̀mí mímọ́ gbà wọ́n jáde, gbà wọ́n jáde. Àńgẹ́lì tó ṣiṣẹ́ lójú wòyí, jáde, ó yá, lọ mú wọn wá. Àwọn ọmọ náà, lọ gbà wọ́n wálé, lọ gbà wọ́n lẹ̀, lọ yọ wọ́n lẹ̀. Àwọn ọmọ tó jí gbé yẹn, àṣẹ tó ń ṣiṣẹ́ lójú wòyí, àńgẹ́lì ojú wòyí, ẹ lọ mú àwọn ọmọ náà, ẹ lọ gbà wọ́n wálé, ẹ gbà wọ́n lẹ̀, ẹ gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, ẹ lọ gbà wọ́n lẹ̀. Mo pàṣẹ fún wọn, òun wọnú oṣù keje, ó ní wọbẹ̀ tẹkúntẹkún. Bẹ́ẹ̀ ni ayé ò ní bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ẹ gbọ́, ò ní pàṣẹ accident. Ohun tí ó gbẹ̀mí ẹ̀, tí ó pa ọ́, ò ní pàdé ẹ̀. Ó gbé Ọlọ́run tó gbé ikú mi ní ṣẹ́gun yóò rè kú lórí ẹ̀. Wàá rọ́nà lọ, wàá rọ́nà gbégbà. Gbogbo ẹ̀ tẹ́ share message, tẹ́ like, tẹ́ share àmì, tẹ́ type ẹ̀ pé Olúwa ró mi lágbára, God release power upon me. Gbogbo ẹ̀ tẹ́ type, tẹ́ share, lórúkọ Jésù, èpè ayé ò ní pa yín. Rábìdà àrùbíàgà sáìbì rúwàgà sáìdà. Ọlọ́run Michael Ojú Ọlọ́wẹ̀rẹ́, lọ́run bàbá mi Oyèlámi, lọ́run Ṣẹ́gun Adébáyọ̀, lọ́run bàbá mi Alájẹdẹ Ọládọ̀sù, mo pàṣẹ, mi ò dá lábàá, láti òní lọ, ilẹ̀kùn ṣí. Gbogbo yín, ẹ lọ rí ògòlù, ẹ lọ rí àánú gbà. Mo sọ̀rọ̀ tàṣẹ́tàṣẹ́ pẹ̀lú àṣẹ tá a fi fún mi lórí ilẹ̀ yìí, lórúkọ Jésù, gbogbo yín, ẹ lọ rí mú, ẹ lọ rí mú, ẹ lọ rí mú, ẹ lọ rọ́nà gbégbà, ẹ lọ rógolo, ẹ lọ mú àyèmọ́ṣẹ bẹ́ẹ̀ lórí o. Bí mo ṣe ń jáde yìí, lórúkọ Jésù, ayé yín wọnú ògo, ayé yín wọnú ògo, ayé yín wọnú ògo. Omi yìí kó gbàgbára, omi yìí kó gbàgbára, omi yìí kó gbàgbára. Àṣẹ wọnú omi yẹn, níta bá ti lò ó fún, kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ ìmúláradá. Omi yẹn wọnú agbára, agbára wọnú ẹ̀, àṣẹ wọnú ẹ̀, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìmúláradá. Mo lu aago yẹn rábì ndàkúlì àgàsẹ̀yà. Mo ní Ọlọ́run bàbá wa àti ẹ̀mí mọ́, gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì, lórúkọ Jésù, a ó kéde ògo yín. Ẹ ò ní kú ṣáájú ògo, ẹ nàjà ògo, ẹ ò rógolo, ẹ mú àyànmọ́ ṣẹ, ẹ ní rí ìjákulẹ̀ mọ́.
Ẹ o, ọfà ojú oorun ẹ ó jábọ́ lára ẹ. Gbogbo tó fún ẹ jẹ lójú oorun, ò ní rí mọ́. Wàá pè mí pé o ti rí ọwọ́ mú, pé o ti rí ìyanu, pé o ti rí àánú gbà. Gbogbo ẹni tó bá bá fídíò ìpàdé, tó share, tó dẹ̀ like ẹ̀, tó tẹ "I receive power" sí, lórúkọ Jésù, ikú òjijì ò ní pa ẹ́. Àṣẹ ojú Ọlọ́run kọ́lé yóò fi ẹ́ hàn. Ò ní kú ṣáájú ògo. Wàá lọ́rẹ̀ rí o, wàá sì yìn Ọlọ́run. Ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, àmín. Bá mi share kó like ẹ̀. God bless you. Share fún èèyàn 21. It shall be well with you.
Mo mà kí yín, mo sì dá gbogbo ògo, a dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run Ọba adániwáyé, adániwáyé, adániwáyege. Ọ̀rẹ́ nìrẹ́ ní tí rẹ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà níná ní tí ná jàǹdùkú ṣìnà lé bàbá wọn. Kábíyèsí Olódùmarè, mo kì í yín o, ẹ̀lẹ́ ń bẹ̀rùn. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Lónìí ni mo wí fún yín, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àlejò pẹ̀lú mi, wọn yìí sì ṣe àìmọ̀fólókò yín, Prophet Rotimi Ọládọ̀sù ló kọ wọn. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé. Mo dẹ̀ kí yín pé ẹ kú jọ́ mẹ́ta. Mo gbàdúrà fún yín, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ìbànújẹ́ ò ní gbé ayọ̀ yín mì.
Àmín.
Bí ó ti wù kí ìgboro le tó lákòókò yìí, ẹ ò ní ní ìpín nínú ọ̀fọ̀. Wàhálà àti ìdààmú ò ní dé bá yín o.
Àmín.
Gbogbo ibi tẹ́yin olólùfẹ́ wa wà tẹ́ tí ń gbọ́ wa káàkiri àgbáyé, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Àmín.
Ẹ ó sì máa gbádùn nínú orí ọ̀fẹ́ Kristi. Bẹ́ẹ̀ ló máa rí o, Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n máa ń sọ pé ọwọ́ gẹ́ngẹ́ ní síwájú ijó. Àdúrà ṣe pàtàkì. Ẹ fi àdúrà bẹ̀rẹ̀ ètò yìí fún àwọn míì tí wọ́n ń fẹ́ àdúrà látọ̀dọ̀ yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé òun náà ló máa ń fún wa ṣe. A kọ́kọ́ fún Ọlọ́run lórí ìyìn mẹ́ta, àti pé pàápàá jùlọ recording yìí gan, máa dedicate ẹ̀ fún bàbá tó bí mi lọ́mọ ẹ ò, torí pé oṣù June tá à ń record yìí náà ni wọ́n jáde láyé ní June 20. So màá dedicate ẹ̀. So tá a bá máa parí program yẹn, at the end of the recording, àwọn orin méje nínú orin wọn tí n bá rántí, màá kọ́ fún ẹ̀yin èèyàn tẹ́ bá ti ní encounter pẹ̀lú wọn láti rántí bàbá, torí pé Bíbélì sọ pé olódodo kú, ṣùgbọ́n iṣẹ́ wọn ó ń tẹ̀síwájú. So a fẹ́ fún Ọlọ́run ní ìyìn, ẹni tó pa wá mọ́, ẹni tó dá wa sí, ẹni tó ràn wá lọ́wọ́, ẹni tí kò fún wa ní orí ọ̀fẹ́ láti ní ìbànújẹ́ kankan nínú ìrìn àjò June. I think today is June 28 or 29. So Ọlọ́run tó ṣàánú fún wa, Sátidé tó gbẹ̀yìn nínú oṣù kẹfà, ẹ jẹ́ ká fún ní ìyìn. How excellent is your name, O Lord. How excellent is your name. How excellent is your name. How excellent is your name, O Lord. How excellent is your name. How excellent is your name. How excellent is your name, O Lord. Ọlá ló wọ̀ ní aṣọ o, ògo láṣọ ìlẹ́kẹ̀ o, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. From my spirit to my soul, from the arrow, the return, you are worthy of my worship, worthy of my praise. From my spirit to my soul, to be happy, the return. You are worthy of my worship, oh, worthy of kárí ògo, bàtà ògo lọ́wọ́ o, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ o, kìkì ògo, kìkì ògo. Mo gbàdúrà fẹ́nìkan tó ń ṣàmì, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, iná ayé ò ní jó ọ.
Àmín.
Gbogbo ẹni tó pinnu Láti fi ayé hàn ẹ́, bó o bá rí àṣìṣe, ìjì ayé máa gbé lọ. Rábídàkúlẹ̀ gàtẹ́lìà.
Àmín.
Ìwọ tó ṣàmì màmá yìí, lórúkọ Jésù, ilé ò ní gbóná mọ́ ẹ.
Àmín.
Ẹ o, mo sọ níjọ́sí pé káwọn èèyàn lọ gbàdúrà pé ilé fẹ́ wó wọn ní à àwọn wòlíì yẹn ni wọ́n máa ń dùn, àwọn wòlíì yẹn tún ti dé. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ níbi méjì ń sìn, àwọn èèyàn kú sínú ilé. Mo ní káwọn èèyàn lọ gbàdúrà o, kán lọ gbàdúrà o pé ilé fẹ́ wó o, àwọn èèyàn dẹ̀ máa kú sínú ẹ̀. Ó dàbí ẹni pé bẹ́yà àbí à ń sọ̀rọ̀ láti inú ọkàn wa, wọn mọ̀ pé ẹ o, orí ọ̀fẹ́ Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Mo pàṣẹ kúlíàgà ṣáìdà, abiyamọ tó ṣàmì, ilé ò ní wó pa ẹ́.
Àmín.
Ilé ò ní gbóná mọ́ ẹ.
Àmín.
Torí pé àjọ yin Ọlọ́run lónìí nínú Kábírù àgàtẹ̀lìà, ò ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín.
Ẹ ò ní mọ bójì ọmọ o. Ọwọ́ tó fi gbọ́mọjọ́, ò ní fi sìnkú ọmọ. Ọmọ tó yẹ kó daṣọ bò ẹ́ lálẹ́, mọ́tò ò ní pa wọ́n.
Àmín.
Wàá dẹ̀ ráàánú gbà.
Àmín.
Jẹ́ kí n lọ sínú Luke chapter 7 yẹn, Luke chapter 7 láti 11 sí 17. Ibẹ̀ ni màá ti mú àdúrà méje tí a máa gbà. Màá wá parí ẹ̀ sínú first, màá parí ẹ̀ sínú Numbers chapter 29 verse 1, Númérì 29 verse 1. Ibẹ̀ ni màá parí ẹ̀ sí. Luke 7 láti 11 sí 17. Jẹ́ kọ́kọ́ kà náà kí wàá mú àdúrà méje yẹn jáde. Ó ní ó sì ṣe ní ìjọ́ kejì, ó ń lọ sí ìlú kan tá à ń pè ní Náínì. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ, àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó ti súnmọ́ ẹnubodè ìlú náà, kíyèsí, wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀ ó jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa sì rí àánú rẹ̀ ṣe é, ó wí fún un pé, má sòkò mọ́. Jẹ́ ń pe àdúrà lákọ̀ọ́kọ́. Rẹ́bí kúlí agasa, abiyamọ ló làdúrà yìí o. Èlé bá rúgàtẹ́lẹ̀ agasaida. Ẹ pariwo, ohun tí ò ní látúnṣe, tí ò ní lọ́nà àbáyọ, Olúwa má jẹ́ ká yóò gbà lọ́wọ́ mi bí mo ṣe ń wọnú second half ọdún yìí lọ. Bẹ́ẹ̀ ni, ohun tí ò ní látúnṣe, mìnàkábírú àgàtẹ̀lìà, tí ò ní lọ́nà àbáyọ, tí ò ní ní solution, Olúwa má jẹ́ ká yóò gbà lọ́wọ́ mi. Wọ́n lọ́mọ kan ṣoṣo tí opó yẹn bí, ọkọ ti kú, ọmọ kan tó tún wojú ayé tó pa. Màmá yìí gbàdúrà yìí dáadáa. Ohun tí ò ní látúnṣe, má jẹ́ ká yóò gbà lọ́wọ́ mi. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ẹ pariwo, Olúwa má jẹ́ ká yẹ fi kú ọmọ sèmírọ̀ bí mo ṣe ń wọ oṣù keje àti oṣù 6 tó kù lọ́dún yìí. Má jẹ́ ká yóò fi kú ọmọ sèmírọ̀ lébàràdébàzúlìà, má jẹ́ ká yóò fi kú ọmọ sèmírọ̀. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, ẹ pariwo, omijé abiyamọ, bẹ́ẹ̀ ni ẹkún abiyamọ, má jẹ́ bá wọn sùn. Ẹ̀yin abiyamọ lọ ní àdúrà yìí o, lọ́kùnrin àti lóbìnrin, ẹ kẹ́ omijé abiyamọ, ẹkún abiyamọ, má jẹ́ bá wọn sùn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, ẹ kẹ́ ìbànújẹ́ ẹnu bodè. Bíbélì sọ pé bó ṣe dẹnu bodè ìlú yẹn, Jésù pàdé ẹ̀. Ìyẹn ni pé tó bá jẹ́ pé ó kọjá ẹnu bodè yẹn ni, kò lè nánú àbáyọ mọ́. Ẹ pariwo rẹ́bí dákúlẹ̀ gàṣẹ́lìà. Bíbélì náà sọ, no wonder, ó sọ pé kí orí sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Ìyẹn ni pé àwọn aláṣẹ ayé kan yìí, wọ́n wà lẹ́nu bodè. Àwọn náà máa ń rí sí ẹni tó ń wọlé àtẹni tó ń jáde. Rẹ́bí dákúlẹ̀ gàṣẹ́lìà, ìbànújẹ́ ẹnu bodè èkì náà bá gàtẹ́lìà. Olúwa má jẹ́ ó dé bá mi, má jẹ́ ó dé bọ́mọ mi lẹ́yìn tó kọ́kọ́ dùn yóò parí. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, ẹrù tábíàmọ́ òkè ń túwò, Ọlọ́run ẹ̀mí mímọ́, má jẹ́ kán gbé ká mi mọ́lé. Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn o. Ẹrù tábíàmọ́ òkè ń túwò, Olúwa má jẹ́ kán gbé ká mi mọ́lé, má jẹ́ kán gbé ká mi mọ́lé. Ní ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 17, kí lè fún ẹni mẹ́ta tó kù. Ó ní ó sì wá, ó sì fi ọwọ́ tó àga pósí náà, àwọn tí sì ń rù dúró jẹ́. Ó sì wí pé, ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tó kú náà sì dìde, ó jókòó, ó bẹ̀rẹ̀ sí ohùn ifọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Ẹ̀rù sì bà gbogbo wọn, wọ́n sì yin Ọlọ́run lógo wípé wòlíì ńlá dìde nínú wa, àti pé Ọlọ́run wà sì wá bẹ̀ àwọn ènìyàn rẹ̀ wò. Òkìkí rẹ̀ sì kàn ní gbogbo Jùdíà àti gbogbo agbègbè tí ó yí ká. Ẹ pariwo, Olúwa, ohun táyé ń retí, ìbànújẹ́ táyé ń retí lórí mi, lórí ọmọ, lórí ọkọ mi, lórí aya mi, Ẹ̀mí Mímọ́ sọ ọ́ di ayọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń retí pé wọ́n fẹ́ lọ gbọ́mọ yẹn sí, but Jésù pàdé ẹ̀. Bẹ́ẹ̀ ni ó wá jí ọmọ náà, ó ló fà á lé lọ́wọ́, ẹ̀rù sì bà gbogbo ènìyàn. Ah! Màmá yìí gbàdúrà yìí sà, àdúrà ẹlẹ́kẹrin, ìbànújẹ́ tí ayé ń retí lórí ọmọ àkọ́bí mi yẹn, Ẹ̀mí Mímọ́ sọ ọ́ di ayọ̀. Ẹ̀mí Mímọ́ sọ ọ́ di ayọ̀. Ẹ̀mí Mímọ́ sọ ọ́ di ayọ̀. Àdúrà ẹlẹ́ẹ̀karùn, ẹni tí ò fa ayọ̀ mọ́lé mi, èrè bí bá rúgàtẹ́lìà, má jẹ́ kó fi ìbànújẹ́ mọ́lé mi ní second half ọdún yìí. Ẹni tí ò fi ayọ̀ mọ́ àdírẹ́sì mi, ẹni tí ò fi ilé kíkọ́, ilé ṣíṣí, ẹ ò ọmọ tuntun, mọ́tò wíwẹ̀, tí ò fi mọ́lé mi, má jẹ́ kó fi kú ọmọ mọ́lé mi ní oṣù keje. Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, mo ti pè karùn-ún. Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, ábà, aṣọ ẹkún tí wọ́n máa fi ń ta abiyamọ lọ́rẹ, Ẹ̀mí Mímọ́ má jẹ́ ká yóò fi ta mí lọ́rẹ o. Lẹ́yìn tó kù kọ́dún yìí ó parí, àwọn ọmọ tó wà nínú ìgbèkùn yẹn nísìnyí, báwo ni àwọn ìyá wọn ṣe máa máa fì? Báwo làwọn bàbá wọn ṣe máa máa fì? Ẹni tó níyàwó mẹ́, báwo lọ́kọ ẹ̀ ṣe máa máa fì? Ẹni tó lọ́kọ mẹ́, báwo níyàwó ẹ̀ ṣe máa máa fì? Aṣọ tó ń pè ní aṣọ ẹkún, rábídà kúlẹ̀ àgàtẹ̀lẹ̀, má jẹ́ káyé ó fi ta mí lọ́rẹ. Ẹ́ẹ̀bà, má jẹ́ káyé ó fi ta mí lọ́rẹ. Má jẹ́ káyé ó fi ta mí lọ́rẹ. Olúwa, àdúrà ẹlẹ́ẹ̀kejì rẹ o. Ẹgbẹ́ èèyàn lágbàáyé, ẹ̀yin kò àtìríjú, ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo, ẹ pariwo. Bíbélì sọ pé ẹ máa ra ìgbà padà torí búburú ní gbogbo ọjọ́. Ẹ ké Olúwa, gbé ọjọ́ ẹkún mi, gbé ọjọ́ ẹ̀rín jáde. Bẹ́ẹ̀ ni rábí dákúlẹ̀ àgàtẹ̀lẹ̀, Ọlọ́run májẹ̀mú, májẹ̀mú orí òkè tí mo wà yìí, gbé ọjọ́ ẹkún mi, gbé ọjọ́ ayọ̀ jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ́jọ́ ayọ̀ rí, ẹ gbàdúrà keje yẹn dáadáa. Ọlọ́run májẹ̀mú, gbé ọjọ́ ẹkún mi, gbé ọjọ́ ayọ̀ jáde. Àdúrà keje nìyẹn o. Gbé ọjọ́ ìbànújẹ́ mi, torí pé búburú ní gbogbo ọjọ́. Olúwa, ra ìgbà mi padà, gbé ọjọ́ ẹkún mi o, gbé ọjọ́ ayọ̀ jáde. Wọ́n ní kí gbogbo èèyàn kó gbàdúrà méje. Mo súre màmá yìí gẹ́gẹ́ bí Olúwa ti tọ́ mi sọ́nà. Pàṣọ àkọ́bí, pàṣọ ọmọ, ayé ò ní fi nù ẹ́. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, ò ní fẹ̀yìntì sunkún ọmọ. Gbọ́ o, ibikíbi táwọn ọmọ rẹ wà, ìpè téèyàn ń gbà tó ń gàndín mọ́lẹ̀, lórúkọ Jésù, ò ní bá wọn gbà á. Oṣù keje, kí ni Bíbélì sọ nínú Númérì 29 verse 1? Lóṣù keje, Numbers 29 verse 1, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni lóṣù keje. Ó ní àti ní oṣù keje, ní ọjọ́ kìíní oṣù náà, kí ẹ̀yin kí ó ní àpèjọ mímọ́, ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe iṣẹ́ agbára kan. Ọjọ́ ìfòpè ni fún gbogbo yín. Gbọ́, ọjọ́ ìfún ìpè, ọjọ́ àpèjẹ ní oṣù, ọjọ́ kìíní oṣù keje. Mo pàṣẹ, gbọ́, tí ò bá tí ì lọ́jọ́ ayẹyẹ rí, tí wọn ò bá tí ì celebrate ẹ rí, èmi sọ gẹ́gẹ́ bí Násìrì, gẹ́gẹ́ bí ẹni tá a pè tá a sì fi iṣẹ́ ẹ̀rọ lọ́wọ́ lé lọ́wọ́, lórúkọ Jésù, ọjọ́ ayọ̀ rẹ.
Àmín.
Ìwọ bọ̀dá yìí, wọ́n máa congratulate ẹ. Màmá yóò ṣàmì, wọ́n máa congratulate ẹ lórí ọmọ.
Àmín.
Wọ́n máa pè ẹ́ níyà graduate, wọ́n á pè ẹ́ níyà consultant, wọ́n á pè ẹ́ níyà ambassador, wọ́n á pè ẹ́ níyà doctor. Mo pàṣẹ lórúkọ Jésù, ìjì ayé ò ní gbé ọ lọ. Àánú Ọlọ́run yóò dùn ó tì ọ́ o. Oṣù 6 tó kù ní ọdún 2026, ayọ̀ ni wàá fi lò ó. Ò nílò nínú àìsàn, ayé ò ní ṣe ẹ lọ́gbẹ́. Ojú ọgbẹ́ tí mo ń wò lára yìí, ó parẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Lọ rí ògo tiẹ̀ lò. Bẹ́ẹ̀ ni àánú tí ó gbé ọ dìde, ẹ̀mí mọ́ ṣàwárí ẹ̀, ó gbé ilé ẹ lọ́wọ́. Ẹnìkan tí ó lọ sọ̀rọ̀ ẹ fún ẹni tó fẹ́ ṣe ọ́ lóore, tí májẹ̀mú bá wà lórí òkè tí mo wà yìí, rẹ́mínà kúlẹ̀ gàṣàìdà, lórúkọ Jésù, Ọlọ́run gbé dìde fún ọ. Kó tó pé 72 hours, ìṣẹ̀lẹ̀ abàmì ayọ̀ tí wàá fi máa jíjó odi, Ọlọ́run tó pè mí tó rán mi níṣẹ́, lórúkọ Jésù, kó yànda ẹ̀ sáyé ẹ̀. Wàá yin Ọlọ́run o.
Wàá dẹ̀ gbé Ọlọ́run ga. Ògo nífẹ̀ẹ́ tó dá ayé àti ọ̀run. Mo gbàdúrà fún bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́ náà lórúkọ Jésù. Ẹ ti di ohùn sí gbogbo àgbáyé. Ẹ o, ohùn yín kò ní lọlẹ̀.
Àmín.
Ògo yẹn kò ní wọmi.
Àmín.
Ẹ òkè òkè lẹyẹ ń fọhùn, òkè òkè lá máa gbúrò yín.
Àmín.
Àtàwa àtẹ̀yìn, a ó jọ máa fò lókè ní kó sí kòtò ayé o. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Olúwa ní kí n sọ fún ìránṣẹ́ kan bí o. Olúwa ní kó ṣọ́ra. Ọkùnrin ni ẹ́, ó wà nílùú UK. Olúwa ní àwọn ọ̀rẹ́ ń plan fún ẹ. Àwọn ọ̀rẹ́ ń plan fún ẹ o. Tó o bá máa ṣe business, gbàdúrà sí i. Tó o bá máa ṣe business pẹ̀lú ọ̀rẹ́, ọ̀rẹ́ ń plan fún ẹ. Ìwọ ló dẹ̀ mú business yẹn wá, ṣùgbọ́n wọ́n plan fún ẹ o. Olúwa ní kó kíyè sára. Olúwa ní kó kíyè sára. Olúwa ní kí n sọ fún ọmọbìnrin yìí o, kó ṣe ibi tó ti ń ṣerun ẹ̀, torí pé wọ́n ti ṣe meeting ní àyíká ibi tó ti máa ń ṣerun. Àwọn ẹ̀mí òkùnkùn ibẹ̀ ti ṣe meeting pé kí wọ́n yọ irun ẹ̀ wá. Ó dẹ̀ ti dájọ́ wedding sọ́nà. Rẹ́mi nàkúlẹ̀ gàṣẹ́lìà, ó ti dájọ́ wedding sọ́nà. Abroad lòun náà wà o. Ó ti dájọ́ wedding sọ́nà. Olúwa sọ pé kó o ṣéǹjì ibi tó ti lọ ń ṣerun, pé tó bá lọ ṣerun bẹ̀ yẹn, tó bá fi irun yẹn mú, ìjọ tó ń ṣe wedding kankan ni wàá ya wèrè o. Kò dẹ̀ ní sàn for the next 31 years. Olúwa ní kó o ṣéǹjì ibi tó ti ń ṣe irun. Òun ni ọ̀gá ògo sọ o. Olúwa ní kí n sọ fún bàbá ìránṣẹ́ Ọlọ́run yìí. Olúwa ní wọ́n ti gba steering pè lọ́wọ́ yín. Olúwa ní kẹ́ ẹ lọ gbàdúrà 21 days kóhun Olúwa tú àṣírí, kó dẹ̀ fún yín lọ́nà àbáyọ. Olúwa ní wọ́n ti gba steering ìpè yẹn, wọ́n ti mú kọ́kọ́rọ́ ìpè yẹn, wọ́n ti jù sójú ara. Rẹ́bí kúlẹ̀ àgàsẹ̀lìà, obìnrin yẹn ti jù sójú ara, bí àyàwó ẹ̀ ni o, báàbúrò ẹ̀ ni, bọ́mọ ọjọ́ ni wọ́n fi hàn mí, ṣùgbọ́n kọ́kọ́rọ́ ìpè yẹn wọ́n ti gbà á, wọ́n ti jù sí ojú ara. Rẹ́bí kúlẹ̀ àgàsẹ̀lìà, Olúwa ní kí bàbá yẹn lọ gbàdúrà 21 days, àṣírí abàmì ó tún fún yín. Òun Olúwa ó dẹ̀ sọ nǹkan tẹ́ ṣe tóun ó tẹ́ fi rí kọ́kọ́rọ́ náà gbà. Òun ni ọ̀gá ògo sọ o. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n gbàdúrà fún ìránṣẹ́ yìí. Ó fẹ́ travel ní Monday tó ń bọ̀ yìí, Saturday lẹ́wọ̀ báyìí, ó fẹ́ travel ní Monday, which is the bí June 30, I don't know the date. Monday léyìí, ó fẹ́ travel ní Monday tí mò ń wò lọ́kọ̀ yìí, Saturday láàrin kọ́ọ̀dù kìíní. Olúwa ní kí n sọ fẹ́ kó gbàdúrà dáadáa. Ìkíní, bó o bá l'accident, wàá bọ́ sọ́wọ́ ajínigbé. O dẹ̀ fẹ́ lọ fún, o fẹ́ lọ iṣẹ́ ló fẹ́ lọ gbà. Olúwa ní kó gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa. Tó bá jẹ́ pé wọ́n ni ẹ o lọ gbọ́ bó ṣe máa mẹ́mẹ́ sọ pé o pè mí, ẹ ò máa rọ bàbá tó ń gbé kíní jáde bí kíní jáde ní ọ̀la Sunday, so that ẹni tó ní message tó bá gbọ́ á lè tètè pè, máa lè sọ tó máa ṣe fún ní ọ̀gá ògo sọ. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa, ẹ ò ní kó sínú ọ̀fìn ayé. Ó ní áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Lórúkọ Jésù, ìwà láàyè Ọlọ́run kò ní fi ayé yín sílẹ̀ o. Ẹ ní jèwò ògo, ogun ayé ò ní borí yín. Bẹ́ẹ̀ lórí, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín.
Yà.
Ẹ Prophet Rotimi Ọládọsù, mo fẹ́ béèrè ìbéèrè kan tó dà mọ̀ wípé nínú ẹ̀sìn, pàápàá nínú Kìrìsìtẹ́nì, ara ohun tí wọ́n fi ń kọ́ni ni pé kéèyàn ó jẹ́ onígbọràn. Ibi tá a bá dẹ̀ ti rí ìgbọràn, òun náà ni àìgbọràn wà. Kí wá ní ohun tí ìwé mímọ́ sọ tó yẹ ká mọ̀ nípa èrè ìgbọràn àti àìgbọràn?
Ẹ ṣé bàbá Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo ṣáà máa ń gbádùn yín ní gbogbo ìgbà.
Ẹ ṣeun.
Torí àwọn ìbéèrè tẹ máa ń mú wáyé, ó jẹ́ ìbéèrè tó wá láti inú ìmí àti láti inú ọgbọ́n Ọlọ́run tó lágbára. Ìgbọ́ràn àti àìgbọ́ràn, ó dàbí singular and plural, word and opposite tá a máa ń kọ́ ní primary school àbí secondary school, junior school yẹn, word and opposite ni. Ẹ wo bí sà ní tí Bíbélì sọ nínú Isaiah 1:19, Isaiah 1:19, tó bá ń tẹ̀lé mi kó kà á. Ó ní bí ìwọ bá fẹ́ tó o wá gbọ́ràn, ó ní wàá jẹ ire ilẹ̀ náà. If you wish and you obey. Kíní kan mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀: your gift connect you to human being, but your obedience connect you to God.
Your gift, your talent connect you to human being. Ẹ rí i pé lónìí ẹ̀bùn tọ́lọ́run fáwa náà làá náà ń lò yìí, àtòrí ọ̀fẹ́ tó fún wa là ń lò tí ayé fi mọ̀ wá díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n our obedience, hello, is directing us so that we will not misuse the gift. Ṣé ẹ gbọ́ mi sà? Mo sọ fún yín náà pé ìrìn àjò tí mo rìn lọ́wọ́lọ́wọ́, Olúwa ló darí mi pé ìránṣẹ́ yìí mo fẹ́ lò fún ọ pé ẹ dẹ̀ rí pé bí mo ṣe pè yín, ẹ̀mí mọ́ Ọlọ́run ó ṣe kí ni, ó sọ fẹ́yìn náà pé à ìránṣẹ́ mi ni o, mo fẹ́ lò ó fún gbogbo ayé o, ẹ mo fẹ́ lo platform ẹ pé kó wàásù ń bẹ̀ o. So ìgbọ́ràn tí mo tẹ̀lé yẹn, ó wá mú result wá lónìí, torí pé látara program platform yìí sì a ti pàdé àwọn èèyàn, àwọn èèyàn ti pàdé wa, tá a ti gbàdúrà fún ibùgàn presently lórí òkè ń bí. Àwọn tó ti ń pè mí látòrí orí òkè kẹta ni mo wà yìí, ìkẹta, mo sì lọ bíi méjì sí, ìkẹta ni mo wà yìí. N bá tún kúrò mi, mo tún lọ another one. So gbogbo ibi tí mò ń dé ni mo dẹ̀ ń pray fáwọn èèyàn, àwọn èèyàn ń pè. So ìgbọ́ràn àgbà yẹn òun ló mú ní tá à ń ṣe yìí wáyé. So tí n bá kàn sọ pé bí mo ṣe gbọ́ yẹn, bólúwa ṣe direct nìyẹn, kí n má gbọ́ràn, mo sì lè wà nínú aginjù lónìí sí tí màá kàn máa ṣe tí ò ní lójútùú. Ọlọ́run adẹ̀dá kí a máa wò mí, á ní, "Ah, ṣé bí wọn ló fẹ́ ṣe máa ṣiṣẹ́ lọ." Ṣé I get me sí? So ire, ayọ̀, ìbùkún, ìgbéga, ìsọnidi ńlá, ìsọnidi gbígbòòrò, ó wà nínú ìgbọràn.
Àgbọ́yé.
Nígbà tá a dé Second Chronicles 7 verse 14, ìyẹn náà wí pé bí àwọn ènìyàn mi tá à ń pe orúkọ mi mọ́ bá bá rẹ ara wọn sílẹ̀, tó wá ojú mi, tó wọ́n kúrò nínú gbogbo àìṣedédé wọn, tó kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ mi, ó lé mi á wọlé wọn sàn, èmi á dá wọn padà, màá mú wọn padà sórí ilẹ̀ tí mo ti lé wọn jáde. But lónìí, àìnígbọ́rọ̀ yẹn òun wá ní ọ̀nà tí Sátánì ń lò tó fi ń jẹ wá níyà tó pọ̀. Tẹ́ bá gbàgbé pé a ti sọ̀rọ̀ nípa àìgbọràn yìí, a ti sọ̀rọ̀ nípa ẹ̀ síbi bí abẹ fídíò bíi mẹ́ta sẹ́yìn, tí mo sọ pé orílẹ̀-èdè tí wọn bá ti gbọ́ràn, tí wọn tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ wo Sódómù àti Gòmórà. Ọlọ́run dídì rán àwọn wòlíì rẹ̀ sí wọn, to the extent gan Lọ́ọ̀tì gan, Ọlọ́run rán pé kó lọ wàásù nílùú ìlú yẹn, wọn ò dẹ̀ yí padà. Ṣùgbọ́n fúnra Olúwa ló rán áńgẹ́lì wá tó wá pẹ̀lú àwọn áńgẹ́lì tó ní ìlú yìí o, ẹ̀ṣẹ̀ wọn ti dọ́dọ̀ mi, ẹ́ òní gangan ni màá parẹ́, màá pàlú yìí rẹ́. Àwọn áńgẹ́lì yẹn wá kọ́kọ́ yọ̀dọ̀ Abraham, wọ́n bless Abraham. Wọ́n ṣe kúrò lọ́dọ̀ Abraham, Jésù kúrò láàrin wọn. Àwọn áńgẹ́lì méjì tó kù, wọ́n lọ sí Sodom àti Gomorrah. Ìjọ yẹn tó débẹ̀ ni wọ́n mú Lọ́ọ̀tì àti ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, wọ́n mú wọn jáde. Wọ́n níbẹ̀ ṣe ń jáde yìí, ẹ má wẹ̀yìn o. Ní Genesis 19, ẹ má wẹ̀yìn o, a máa pàlú ìlú o. Ìyàwó Lọ́ọ̀tì tí wọ́n ní kó má wẹ̀yìn tó ṣàìgbọràn, gbogbo alamọ sórí yẹn ní Genesis 19:26. Bíbélì sọ pé ó di iyọ̀, ó sì wà ní Ísírẹ́lì dọ̀la, ọ̀wọ́n iyọ̀ yẹn sì wà ń bẹ̀ dọ̀la, torí pé ó ṣe àìgbọràn. So bàbá ń bàbá tó ń gbọ́ mi, Isaiah 59, ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani, etí rẹ̀ kò di láti gbọ́, ṣùgbọ́n àìṣedéédéé wa ó mú wa jìnnà sí i. Ìgbà tá a dé Málákì orí 1 ẹsẹ̀ 6, ó ní ẹ pè wá ní ọlá mi dà, ọlá tẹ̀ ń fún mi dà, àpọ́nlé tẹ̀ ń fún mi dà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ o, a ò pa òfin Ọlọ́run mọ́, a ṣe tó wù wá, àti ẹ̀ wá mọ ìyàtọ̀ láàrin ọmọ Ọlọ́run sì àtàwọn tó wà ní ayé. Ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Oníkálukú ṣáà ń sọ tó wù ú, wọn á wá sórí social media, wọn á máa lanu, wọn á máa pàdé. Ẹ lọ dira o, kíní kankan kan o. Nígbà tí Bẹ́ẹ̀lì sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, ẹ lọ dira o, kíní kankan kan o, ẹ lọ ṣe gbá o, ẹ lọ ṣàwo o, torí pé a ti fi Ọlọ́run sílẹ̀, àwa ń ṣe tó wù wá. Ó ní nígbà tó kọ̀, Romans chapter 1 láti verse 26, nígbà tó kọ̀ láti inú èrò Ọlọ́run ní ọkàn wọn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún ìyè ríra láti máa ṣe tí ò tọ́. So téèyàn bá ṣàìgbọràn, èrè wà fún o. Téèyàn bá dẹ̀ ṣe kí ni, téèyàn bá ń gbọ́ràn náà, èrè wà fún méjèèjì. Ṣùgbọ́n briefly, àwọn tó ṣàìgbọràn pọ̀ nínú Bíbélì. Ẹ o, Àwọn tó ṣàìgbọràn pọ̀. Sọ ẹ jẹ́ kan fún yín níbi mẹ́rin kí n jẹ́ sọ̀rọ̀ lọ́nà náà ló ṣàìgbọràn pọ̀. Ádámù ló kọ́kọ́ ṣàìgbọràn àtìyàwó ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìyàwó ló mú ṣàìgbọràn, Ọlọ́run sọ pé èso tó wà láàrin igi, ìwọ àtìyàwó ẹ̀ gbọ́dọ̀ jẹ o. Ṣùgbọ́n nígbà tá Ádámù lọ ṣiṣẹ́, tó lọ ṣiṣẹ́ òòjọ́, ìyàwó ṣe kí ni? Atan ìyàwó jẹ, ó ṣe kí ni? Ó gba èso. Ìgbà tọkọ dé, ó ní ọkọ mi, ah, èso yìí dùn o. Ẹ o, ẹnìkan ti wá o, ó ní èso tí Olúwa sọ pé ká má jẹ, Ọlọ́run tàn wá jẹ ni. Ó ní ó ti mọ̀ pé tá a bá jẹ ojú wa máa là, èmi ti jẹ́ tèmi o. Ádámù náà tó jẹ́ ọkọ ìyàwó kò béèrè lọ́wọ́ Ọlọ́run. Àtijọ́ tó ti jọ èso yẹn, Bíbélì sọ pé Ọlọ́run sì fi wọ́n ré. Ẹ jẹ́ nǹkan tọ́lọ́run sọ fún Ádámù ní Genesis chapter 3. Ọlọ́run fi Ádámù ré, ẹ máa gbọ́n tó sọ fún Ádámù o ní Genesis chapter 3 láti verse 17. Ó ní ó sì fún Ádámù pé nítorí ìwọ gbọ́ ohùn aya rẹ gbọ́, tí ìwọ sì jẹ nínú èso igi náà, nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, a fi ilẹ̀ bú nítorí rẹ̀. Ṣẹ gbọ́? Nínú ìpọ́njú ni ìwọ ó máa jẹ nínú rẹ̀ ní ọjọ́ ayé rẹ gbogbo. Ẹ̀gún òun òṣùṣú ni yóò máa wù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Ẹ wo ègún yẹn, ẹ wá wò lónìí, ṣé ègún yẹn ò máa ṣiṣẹ́ títí dìsìn? Ẹ tún wá wò ègún Ọlọ́run tún leléyìí o. Ẹ tún wá wò ègún ìdílé tẹlòmíì, ó tún wá jọ ìpọ̀ mọ́ ègún Ọlọ́run. Dádì, ègún ìdílé tẹlòmíì tún ó tún wá jọ ìpapọ̀ mọ́ ègún Ọlọ́run wà lórí ayé already, torí pé bàbá ńlá bàbá wa ó ti ṣẹ̀. So ègún ìdílé tẹlòmíì tún wá gùn lẹ́bi pé ẹlòmíì ìfún gan bí Nàìjíríà dá tó jẹ́ pé wọ́n ń pín 1 1 million tàbí wọ́n ń pín hundred hundred million fún family kọ̀ọ̀kan, ogun ìdílé, ègún ìdílé ẹlòmíì gan ò ní jẹ́ kó ṣe kíni kí wọ́n rí ₦1 gbà. I am telling you, sir, ọ̀tọ̀ ni ẹ̀ṣẹ̀ tá a ti dá tí àwọn baba ńlá baba wa dá. Ó ní bọ́mbà ogun wá pàdé ogun, ó wá di bó lọ yá mi. So orí ọ̀fẹ́ Ọlọ́run máa fi sílẹ̀ lọ. Ìyẹn Ádámù. Ẹlẹ́ẹ̀kejì, ẹni àwọn tó ṣàìgbọràn nínú Bíbélì, mo ti sọ̀rọ̀ Lot, Genesis, ìyàwó Lot, Genesis 19:26. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó ṣàìgbọràn, òun ni wòlíì kékeré, First King chapter 13. Gbogbo yẹn ló mọ sítórì yẹn. Olúwa ní kó lọ pàṣẹ sí pẹpẹ ní Bẹ́tẹ́lì, ó dẹ̀ ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ìránṣẹ́. Olúwa dẹ̀ tó bá ti ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn o, màá lù ẹ́ níbẹ̀ o, ṣùgbọ́n ibi tó gbà wá, má gbàbẹ̀ padà, má sùn bẹ̀, má jẹun. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Wọ́n parọ́ fún un. Ó dẹ̀ jẹun, ó sùn. Wòlíì àgbà, wòlíì àgbà. That is why nílé ayé yìí, èèyàn gbọ́ ohùn Olúwa ní kò tẹ̀lé, torí wòlíì gan lè sọ̀rọ̀ nínú ara. I'm telling you, sir. Ó dẹ̀ ní ká máa fi ẹ̀mí wádìí ẹ̀mí wò, ká máa wò bóyá látọ̀dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ ti wá. At the end of the day, wòlíì kékeré ó ṣe kí ni? Ó pàdánù ẹ adé tó yẹ kó gbà nítorí pé ó ṣàìgbọràn. Kìnìún pa ẹran ara rẹ̀, odidi wòlíì, ẹran ara rẹ̀ wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà. Wòlíì àgbà tó ṣekú pa yẹn náà ló tún lọ gbé ara ẹ̀, ló lọ gbé òkú ẹ̀, ló lọ sin. Ó gbàdúrà fẹ́nìkan o, àìgbọràn tó máa jẹ́ kó pàdánù ọjọ́ ọ̀la rere tó wà wájú ẹ, Sátánì ò ní tìlú ọ.
Àmín.
Now, ẹlẹ́ẹ̀kẹrin, òní Sọ́ọ̀lù ọba, first king in Israel. Olúwa sọ pé kó lọ pa ìlú Amẹ́lẹ́kì run, kó má dá nǹkan kan sí. Ṣùgbọ́n kí ló ṣe? Ó ṣèfẹ́ inú ẹ̀, ó mú àwọn ẹran tó dọ́ṣọ̀, ó mú ọba wọn, ó fi pamọ́. At the end of the day, Ọlọ́run fàjọba ẹ̀yà nítorí pé ó ṣàìgbọràn. Ọlọ́run sọ nínú First Samuel 15:22 pé ṣé àkókò ìrúbọ leléyìí, pé ṣé ìgbọràn ṣé kò sàn ju ìfetísílẹ̀, ṣé kò sàn ju ẹ̀rọ àgbò lọ? Àtijọ́ tí Sọ́ọ̀lù ọba ti ṣàìgbọràn, àtijọ́ yẹn ni orí ọ̀fẹ́ ló ti kó lu ayé ẹ̀. So téèyàn bá ti jẹ́ni tó ń ṣàìgbọràn, ìyà máa jẹ́ o. Lastly, àwọn ọmọ Ísírẹ́lì, torí pé wọ́n fẹ́ràn kan máa ṣàìgbọràn, ohun tọ́lọ̀ ní kan máa ṣe, wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà. Ọlọ́run fi wọ́n fún àwọn ọ̀tá. Alákọ̀ọ́kọ́, Mídíánì fìyà jẹ wọ́n fọ́dún 7. Àbí ṣóyìísì kéèyàn roko, kéèyàn dáko, kó gbin ọgbà, kó dẹ̀ jẹ́ pé at the end of the day, Nígbà tó yẹ kó máa kórè, àwọn kan á dẹ̀ wọnú oko yẹn lọ, wọ́n á dẹ̀ bà oko yẹn jẹ́, wọ́n á dẹ̀ jẹ gbogbo ẹ̀rùn. Ṣó dáa sà? Kì í ṣe tó dáa. So fún ọdún 7, Mídíánì fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì. Ẹlẹ́ẹ̀kejì òun ni ní Judges chapter 10 verse 7 to 8, fún 18 years, Ọlọ́run tún gbé ìlú kan dìde, ó fìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì. Ní Judges chapter 13 láti verse 1 to 9, another 40 years, nígbà tó tún ṣe àìgbọràn, Ọlọ́run gbé ìlú mìíràn dìde láti fìyà jẹ wọn. So ṣé o wá rí i pé ohun tó ń ìyà tó ń jẹ ọ́ ń sìn, ìwọ ọmọkùnrin tó ń gbọ́ mi, màmá tó ń gbọ́ mi, àìgbọràn tó ṣe yẹn, òun ló jẹ́ kí gbogbo nǹkan dúró sójú kan o. Ló fi ń gbàdúrà tó dàbí ẹgbẹ́ kò gbà o. Ọlọ́run gbọ́ àdúrà o, kò dẹ̀ fi àwọn èèyàn tilẹ̀ sílẹ̀ o. Ṣùgbọ́n àìgbọràn rẹ yẹn, ìfẹ́ inú rẹ yẹn, ìwà abínibí yẹn, ẹ o à tí bá wùwà lé bàbá mi fún ẹ, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ nísìnyí, wà tí bá yọ jẹ́kọ̀ báyìí, wàá mọ̀ pé ọmọ èṣù ni mí o. Gbogbo orú wà báyẹn, Ọlọ́run fẹ́. So ìgbésí ayé ọmọ Ọlọ́run, ẹ fífi èso ẹ̀mí hàn, òun lọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa. So téèyàn bá ti ń hùwà ìgbọràn, ó ti di dandan kó pàdánù tó pọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Kí wá làwọn èrè àìgbọràn? Tó o bá ti ń ṣàìgbọràn sọ́lọ́run, èrè tí wàá jẹ́ ń bẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni, èrè tó negative ni o, kì í ṣe positive èrè o. Number one, you will lose the presence of God. Tí àìgbọràn rẹ bá ti pọ̀ jù, you will what? You will lose presence of God. Wọ́n ní Samsoni, torí pé ó ṣàìgbọràn, òun ò ní kò sì mọ̀ pé Ọlọ́run ti fòun sílẹ̀. Ó fẹ́ ṣe bó ṣe máa ń ṣe nígbà àkọ́kọ́. Amen. Kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti fi sílẹ̀. So torí pé ó ṣàìgbọràn, obìnrin mu, ó yọjú ẹ̀, ó dẹ̀ fà lé ọ̀tá lọ́wọ́. Number two, you will lose companionship of God. Ìyẹn ni pé ìfẹnukú ẹnu, ìbásọ̀rọ̀ nígbàdégbà, ó máa lose ẹ̀. Ẹ rí i pé Abrahamu, lóòrèkóòrè lọ́lọ́run máa ń bá a sọ̀rọ̀ ló ẹ ní ẹni kú ẹnu. Ṣùgbọ́n Mósè náà, lóòrèkóòrè lọ́lọ́run máa ń bá a sọ̀rọ̀ kó tó di pé òun náà ṣàìgbọràn kékeré. Ẹ wá wo àtàìgbọràn tó tóbi àti kékeré, ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ o níwájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé Mósè, ok, number three, àìgbọràn tó o gbọ́dọ̀ ṣe, number three dividend, wípé èrè àìgbọràn rẹ òun ni pé agbára Ọlọ́run kò ní ṣiṣẹ́ nínú ayé onítọ̀hún. Agbára Ọlọ́run kò ní lè ṣiṣẹ́ nínú ayé wọn. Ẹ wò Gèhásì, toró ṣàìgbọràn, ó ṣojú kòkòrò, ẹ ó yẹ kó gba ìlọ́po mẹ́rin agbára, but kí ló padà gbà? Ó gba ẹ̀tẹ̀, torí pé àìgbọràn ntí ọ̀gá rẹ̀ ò rán, ó lọ gbà, ó ṣojú kòkòrò. So ó wọnú ogun, ó wọnú wàhálà, ó wọnú ìdààmú, ó wọnú ẹ ohun tí ò lè wò. Ìkíní yẹn tó wá jẹ́ generational curse. Gbogbo ẹ̀tẹ̀ bá ní tó dẹ́tẹ̀ ń sìn, ẹ̀ràn Gèhásì ni. So ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ kó mọ̀ lónìí ni pé tó o bá wà tó ń gbọ́ mi, tó ń gbégbèsè ayé àìgbọràn, tó bá Ọlọ́run làjà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀, Bíbélì sọ pé ó ní ti èṣù, nítorí pé láti tètè kọ́ ṣe ẹ́ ní èṣù tí ń dẹ́ṣẹ̀. Olúwa, nítorí ìdí èyí o ni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ èṣù. So ó ń retí rẹ kó o kúrò nínú àìgbọràn yẹn, kó o wá sí ìgbọràn. Tó o bá ti gbọ́ràn sí Ọlọ́run, tó o ṣèfẹ́ rẹ̀, wàá rí i pé oore ọ̀fẹ́ rẹ̀ yóò tó fún ọ. Mo dẹ̀ gbàdúrà fún ọ, bí Olúwa ti bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ìwọ tó ṣàmì, àánú Ọlọ́run á gbé ọ̀rọ̀, oore ọ̀fẹ́ rẹ̀ yóò tó fún ọ. Ẹ rí ìgbọràn, tá a bá ní ká máa sọ, ó pọ̀ rẹpẹtẹ. Àwọn tó gbádùn ìgbọràn, tó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ẹ ní Luke chapter 10 láti verse 17, wọ́n ní àwọn 70 a rán wọn jáde, nítòlúwa nìkan ṣe náà lọ ṣe. They obey Christ. Ànígbà tó ń dé ojú iṣẹ́, wọ́n ní ẹ̀mí èṣù ó ṣe kí ni? Ó tẹríba níwájú wọn. Ẹ o, they came back with good news, torí pé wọ́n ṣe kí ni? Wọ́n gbọ́ràn, wọ́n gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Paul apostoli náà, nígbà tó ti bọ́ Ọlọ́run pàdé, ó ṣiṣẹ́ nínú ìgbọràn. Ẹ o, ó kọ epistle 13 sí 14 nínú 27 chapter, 27 books nínú New Testament. Ọlọ́run lò ó torí pé Ó fi ìgbọràn, ó fi bá Ọlọ́run rìn. So mélòó la fẹ́ kà? Ẹ Timothy náà ńkọ́? Silas ńkọ́? Priscilla and Aquila nínú Testament. Àwọn èèyàn yìí, wọ́n fi ìgbọràn wọn, wọ́n fi ṣe kí ni? Wọ́n fi bá Ọlọ́run rìn. Mo gbàdúrà o, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ẹ̀mí ìgbọràn tó dára lórúkọ Jésù yóò wọnú wa. Àti pé pàápàá jùlọ, a gbọ́dọ̀ máa gbé ìgbésí ayé wa bí ọmọdé o. Ẹ jẹ́ ká Matthew chapter 18 fún yín kí n fi parí ẹ̀. Matthew chapter 18. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé àwọn ọmọdé tó bá bára wọn jà ń sìn, láàrin ìṣẹ́jú wọ́n ti ṣe kí ni? Wọ́n ti parí ẹ̀. Kí ni Jésù sọ nípa ọ̀rọ̀ yẹn? Ó ní lọ ta ni ẹni tó pọ̀ jù ní ìjọba ọ̀run? Pé ta lẹni tó pọ̀ jù ní ìjọba ọ̀run? Ẹ̀rí wọ́n ní Jésù sì pe ọmọ kékeré kan sọ́dọ̀ rẹ̀, ó mú dúró láàrin wọn, ó sì wí pé lóòótọ́ ni mo wí fún yín o, bí kò ṣe pé ẹ̀yin bá padà kí ẹ sì dàbí àwọn ọmọ kékeré, ẹ̀yin kì yóò lè wọ ilé ìjọba ọ̀run. Torí náà, ẹnikẹ́ni tó bá rẹ ara ẹ̀ sílẹ̀ bí ọmọ kékeré yìí, òun ni yóò pọ̀ jù ní ìjọba ọ̀run. Ṣẹgbọ́ ara ìgbọràn náà nìyẹn o. Ẹni tó bá rẹ ara rẹ̀ sílẹ̀ bí ọmọdé yìí, ó lóun ló máa pọ̀ jù ní ìjọba ọ̀run. Ìyẹn ni pé to obey God means to be at peace with everybody. Even àwọn tó ṣẹ̀ ẹ́, àwọn tó ṣe nǹkan tó dùn ẹ́, tó bí ẹ nínú, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ṣetán láti dáríjì wọn. Let go, forgive people. Even kọ́kọ́ ṣe nǹkan tó dùn ẹ́, àwọn kan ti ṣe, wọ́n ti ṣe nǹkan tó lágbára, wọ́n ti sọ̀rọ̀ òdì sẹ́mi, wọ́n ti ṣe nǹkan tó dùn mí fún mi, wọ́n ti wọ́ mi ńlẹ̀, wọ́n ti ṣe bọ́sítínà. Olúwa ní kí n má sọ̀rọ̀ òdì o, torí mo mọ irú àṣẹ tó fún mi, tí n bá sọ ó máa rí bẹ́ẹ̀. Kó má dé ràwé pé tó pásọ̀ wá gbé nǹkan tó pa. Olúwa ní kí n máa wò wọ́n ràn. So táwa náà bá tí di bí ọmọ, àwọn ọmọ kékeré, ká máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, àti rìn nínú ìgbọ́ràn o. Ẹ o, ìgbọ́ràn tá a bá dẹ̀ ní pẹ̀lú Ọlọ́run, òun ló máa ṣílẹ̀kùn ibi tá à ń lọ. Ẹ wo bísà, kò sí ẹnikẹ́ni tó débi ògo láyé, nínú ìgbọ́ràn náà ti ga. For example, ẹ wo ìjọ Redeem, nígbà tí gbogbo ayé máa fi mọ ìjọ yẹn, Holy Ghost Conference tó máa ń ṣe ní every first Friday yẹn, Olúwa dìde pa bàbá Débóyè láṣẹ pé kọ́ lọ ṣe létí òkun ní èyí tó ṣe ní Lekki 98, Lekki 98, either 97 or 98. Olúwa sọ pé bàbá Débóyè, ìpàdé Holy Ghost Congress tẹ́ máa ń ṣe yẹn o, every first Friday, lọ ṣe ní etí òkun. Bàbá, láti ìjọ tó ti ń ṣe ìpàdé ní Áfíríkà, kò tí ì sí ìpàdé tó ní èrò tó yẹn, tí àwọn èèyàn dẹ̀ wà létí òkun tí wọ́n dúró, tí kò síbi, gbogbo ọ̀nà block ní Lekki 98. Láti ọdún yẹn sà, ìgbọ́ràn yẹn ló gbẹ́jọ yẹn dìde. Látọdún yẹn náà ti lọ get camp pé ibi tá a lò yìí o, kò gbà wá fún conference, congress yìí mọ́ o, a nílò ibi. Inú ìpàdé náà lọ́lọ́run ti gbẹ́ nìkan dìde tó kọ́kọ́ lọ ra some acre fún wọn ní camp yẹn, ní camp Redeem camp yẹn, kó tó di pé ìjọ náà bẹ̀rẹ̀ sí ní rà sí. Ẹ wá wò lónìí, ẹ wò bí tí ìjọ Redeem wà lónìí. Bàbá wa kan náà, bàbá olówó pọ̀rọ̀ kù, gbogbo ayé ló mọ̀ wọ́n ní ẹ àwọn náà lónìí, gbogbo èèyàn ló máa ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ wọn. Wọ́n ní ṣọ́ọ̀ṣì àwọn kan táwọn kọ́kọ́ ní ní Alápẹ̀rẹ̀, wọ́n pa orí àjọ̀dún tán, wọ́n parí ìsọjí ńlá kan tán, Ọlọ́run bá gbóhùn Olúwa lóru yẹn pé káwọn tẹ̀síwájú, káwọn lọ sí the other side Alápẹ̀rẹ̀, side bí kò sí yẹn. Wọ́n dẹ̀ lọ gẹ́tì ọ́fíìsì síbẹ̀, wọ́n ń ṣe lọ, wọ́n ń ṣe lọ. Ogun dìde o, ṣùgbọ́n nígbà tó lọ́n sọ fún wọn pé ogun tó dìde yìí, àwọn kan ló ń gbé ẹbọ, wọ́n padà rí ẹbọ yẹn. Wọ́n gbàdúrà, Ọlọ́run bá agbára ẹbọ yẹn jẹ́. Ibi tí wọ́n ti ń ṣèpàdé táwọn èèyàn wá, ó wá di ibi tó jẹ́ pé wọ́n ń ṣe four service, five service níbẹ̀. Ibẹ̀ yẹn náà tún wá gbà wọ́n mọ́, wọ́n tún láti lọ gba ibòmíì nínú Ìkẹjà ní ẹ̀gbẹ́ Daystar. Láti ibẹ̀ yẹn nísìn, bàbá ti ní camp ní ọ̀nà Ìbàdàn yẹn náà ní Màgbòrò. Ìgbọ́ràn ọjọ́ yẹn, tó bá jẹ́ pé wọn ò gbọ́ràn sí àṣẹ yẹn, kí wọ́n gbé gbèsè ẹjọ́ yẹn, ó ṣeé ṣe kán ṣì wà Alápẹ̀rẹ̀ lónìí. Ọ̀fíìsì àwọn náà sọ̀rọ̀ yẹn pé majority àwọn ṣọ́ọ̀ṣì táwọn bá ń bẹ̀ gan nígbà táwọn máa ra lẹ̀ ṣọ́ọ̀ṣì síbẹ̀, ó ní wọ́n sì wà bẹ́ẹ̀ títí dòní. Wo bí ọmọkùnrin, lọ bá Ọlọ́run o, pé iṣẹ́ tó ń ṣe yẹn, ó lè jẹ́ pé Ọlọ́run ò rán ẹ níṣẹ́ yẹn, tàbí kì í ṣe ohun tó mú wá látọ̀run nìyẹn. Lọ béèrè kí ni ìwọ náà fẹ́ ṣe tí wàá fi jẹ́ èèyàn. Ntẹ́mi náà ṣe nísìnyí, mo ṣáà ti sọ, Olúwa ló sọ fún mi pé Lọ́sẹ̀ mo fẹ́ lù ẹ́ lórí platform yẹn, and he's using me greatly now. So gbogbo ẹni tó ń ẹlòmíì ṣọ́ọ̀ṣì tó ti kúrò, kò yẹ kó kúrò mbẹ̀, but ọ̀tẹ̀ ló fi kúrò. Ohun ara ló gbọ́, kì í ṣe ìgbọ́rọ̀ Ọlọ́run, kì í ṣe ìtọ́ni Ọlọ́run. Ẹ́ so ó wá ṣe é ṣe é ṣe, kò rí ṣe. Ó ní à bàbá òní ní Olúwa ló ṣépè fóun. Bàbá ò dẹ̀ ṣépè fún, torí pé kò rìn bó ṣe yẹ kó rìn. Ẹlòmíì ilé ọkọ tó ti kú òsì, wọn ọ̀ràn pé Ọlọ́run ò sọ pé kókó ilé ọkọ yẹn, ó wá lọ fẹ́ lòmíì, ibi tó lọ náà kò padà rọ́mọ bí. Ẹ ọkọ tó filẹ̀ gan náà, ọkọ náà fẹ́ yàwó mi, ó wá fẹ́ padà sí ọ̀dọ̀ ọkọ, àwọn ọmọ ti dàgbà, àwọn ọmọ làwọn ò fẹ́ rí, torí pé kò gbọ́rùn, kò gbọ́ ohùn Olúwa kó tó ṣe é. So ẹ̀yin ọmọ Ọlọ́run, àìgbọràn máa ń fi ó máa ń fàyè èèyàn, ó máa ń fàyè èèyàn sẹ́yìn ni o, ó máa ń fi ìyà jẹ̀yàn o, ó máa ń jẹ́ kéèyàn ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ ni. Àìgbọràn ó máa ń jẹ́ kéèyàn ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ ni. So bàbá, mo rọ̀ ẹ́ lónìí, bó bá wà nínú ayé ẹ, lọ bá Ọlọ́run ní kọ̀kọ̀, kó bẹ̀bẹ̀, kó ké, Olúwa gbà mí lọ́wọ́ ẹran ara, lọ́wọ́ ẹ̀mí àìgbọràn tí ò fẹ́ kí n rí ògolo, tí ò fẹ́ kí n rìn pẹ̀lú rẹ, tí ò fẹ́ kí n rìn déédéé pẹ̀lú ẹ. Gbà mí lọ́wọ́ ẹ̀mí àìgbọràn. Wàá rí i pé tó bá ti tú ara ẹ lẹ̀, tó wó rẹ palẹ̀, Ọlọ́run á dẹ̀ dìde, á yọ sí ọ, á dẹ̀ ràn ọ́ lọ́wọ́. Mo wá gbàdúrà fẹ́nìkan tó ṣàmì, orí ọ̀fẹ́ tí wàá fi gbọ́ràn kó o lè tètè débi tó ń lọ, ṣé wàá ṣàmì? Ó dà lé ọ lórí.
Àmín.
O ò ní kú sínú àìgbọràn.
Àmín.
O ò ṣàmì, mo lọ́ọ̀ ní kú sínú àìgbọràn.
Àmín o.
Àwọn ọmọ Árónì méjèèjì ní Leviticus chapter 10, àìgbọràn làwọn náà ṣe o. Bíbélì sọ pé wọ́n lọ múnú àjèjì wọ pẹpẹ ẹ, wọ́n lọ ń jẹ ohun ìrúbọ, wọ́n á jẹ ẹran ńláńlá, wọ́n á bóbìnrin sùn. Bẹ́ẹ̀ náà ni ọmọ Élì náà, àìgbọràn ló pa wọ́n. Ikú ọmọ Élì ló dẹ̀ pa Élì. The same thing pẹ̀lú àwọn ọmọ Samueli, the same thing pẹ̀lú ọmọ Mósè. So ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á ṣiṣẹ́ lórí ìdílé wa, káyọ̀ náà ṣiṣẹ́ lórí ara wa. Èèyàn lè jẹ́ sáńbọ̀dù kó pèrò sọ́kọ̀ kó má bàa mọ́tò lọ o. Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀ o. Paul ó ní mò ń rí ara mi sílẹ̀ ẹ́, Roman 9:27, mò ń rí ara mi sílẹ̀ pé nígbà tí mo bá wàásù ọ̀rọ̀ náà, kí èmi pàápàá kí n má di ẹni ìtanù. Ẹ wo bísà, Ọlọ́run ní ṣojú ṣáájú anybody o. Nítorí bá gbìn ní wàá ká. Ọlọ́dẹ ó ti dúró de ẹnìkankan ní ẹsẹ̀ ògbèjì. Gbogbo tá ìṣe ní kọ̀kọ̀, irọ́ tẹ̀ ń pa, jìbìtì tẹ̀ ń lù, gbogbo àfọ̀ṣẹ tẹ̀ ń lò, gbogbo ayé aláyé tẹ̀ ń bàjẹ́, ẹni tó rán yín ṣiṣẹ́ yóò pàdé lẹ́sẹ̀ ògbèjì. So ẹ jẹ́ kó ní kálukú kó kí gbogbo èèyàn, ẹ jẹ́ ká lọ ronú kúwàdà, ká ṣèfì Ọlọ́run. Kò sí nǹkan kan nú ayé. À ń lé ayé, à ń lé ayé, à ń lé owó, à ń lé ogbè. Ṣó tí wàá rówó yẹn sì ò ń lé ayé, ṣó ti lé bá? Nígbà tí Yorùbá pé ayé ní ayé àlé bá ẹ, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ dọ́gbọ̀n, ẹsẹ̀ mẹ́fà ni o. Inú ìgbọ́ràn ló ti lè gbádùn ayé ẹ. Nínú ìgbọ́ràn ló ti lè fulfill ntọ́lọ́run fẹ́ kó wáyé wá ṣe. Nínú ìgbọ́ràn láyé á ti dá ẹ mọ̀. Nínú ìgbọ́ràn ni wàá ti kọ́lé. Nínú ìgbọ́ràn wàá ti fáyà gidi. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ ológo lónìí, wọ́n ti fi aya ẹ torí pé ó nídìí ńlá, ó lọ́yàn. Kì í dẹ̀ ṣe ẹni tí Ọlọ́run yàn fún nìyẹn. At the end of the day, ẹlòmíì ya wèrè, ẹlòmíì kúkú òjijì, ẹlòmíì paralyze, ẹlòmíì gan ó kọ́lé kò gbénú ẹ̀, ìyàwó ọ̀hún náà ló gba ọ̀pọ̀lọpọ̀ ilé lónìí lẹ́kọ̀ọ́ yìí, obìnrin ló ń gba owó lé. Àwọn tó ṣiṣẹ́ wọ́n ti pa wọ́n. Why? Torí ẹlòmíì ò béèrè lọ́wọ́ Ọlọ́run, kò béèrè lọ́wọ́ orí kó tó yàn. Gbogbo rábì nàkí baruaga sèlìà, ìgbọràn tí ó mú kí ọ̀nà rẹ̀ ó dára bó o ṣe lọ sí second half ọdún yìí, tó bá ṣàmì, òróró ìgbọràn yẹn dàbí olórí.
Àmín.
Ó ní ṣiṣẹ́ gbé mọ́ o.
Àmín.
Àánú àtọ́ ẹ sọ́nà.
Àmín.
Wàá padà débi tó ń lọ, ọkọ̀ rẹ̀ á balẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù Olúwa wa, àmín.
Ẹ ṣeun, Prophet Rotimi Ọládọ̀sù. Ǹjẹ́ kí ni àwọn àsọtẹ́lẹ̀ tó wà ńlẹ̀ fún ti bí a ṣe wọnú oṣù tuntun míì lọ yìí o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé kò fara pamọ́ jẹ wá níyà. Ó jẹ́ Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà, olóore ọ̀fẹ́ ńlá ni. Ẹ o, ẹnìkan ṣoṣo tó mọ ohun ìkọ̀kọ̀, Olólùwà ò ní ṣe nǹkan, yóò sọ fún àwọn wòlíì rẹ̀. Mo fẹ́ kọ́kọ́ sọ eléyìí, ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ má máa dẹ́jà ohun Ọlọ́run mọ́ o. Tó o bá gbàgbọ́ nínú ohun Ọlọ́run, lọ béèrè fún ẹ̀mí mímọ́, so wàá lè mọ Ẹni tó ń sọ òótọ́ àtẹni tó ń sọ nǹkan tó kàn ń sọ nǹkan nínú ara. Ẹ má jẹ́ àmà dẹ́jà mọ́. Tóhun Olúwa bá ti jáde, pàápàá jùlọ fún àwa tá a jọmọ Ọlọ́run, pé ẹ lọ gbàdúrà báyìí, ẹ lọ gbégbèsè báyìí, ẹ jẹ́ ká máa ṣe é. Ẹ tí Sátánì bá fẹ́ ba ayé èèyàn jẹ́, ló máa dìyàn létí ni ò ní jẹ́ kó gbọ́ ọ̀rọ̀ sí wọn. Ẹ̀jẹ̀ wá wo inú ohun Olúwa ni ààbò wà nínú ohun ẹ̀. Tóhun ẹ̀ bá ti kọ́kọ́ jáde pé ẹ lọ ṣe báyìí o, ẹ lọ gbàwẹ̀ báyìí o, ẹ lọ rìnrìn àjò báyìí o, ẹ lọ ṣe nǹkan báyìí o, ó fẹ́ rẹ́ nǹkan kan tí ò da kúrò níwájú ni. So tóhun Olúwa fi jáde nìyẹn tí mo fi ń sọ nìyẹn, torí pé láti ré ibi kúrò, Bíbélì sọ pé ẹ ra ìgbà padà, torí búburú ni gbogbo ọjọ́. Ó dẹ̀ ní ká yé ṣàníyàn pé búburú ọjọ́ tó fún pé ká fàníyàn ṣiṣẹ́ lẹ̀. So mo rọ̀ yín, èèyàn ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ yìí, kì í ṣe tèmi nìkan, àtàwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ káàkiri tó ń sọ̀rọ̀ lórí platform, ẹ fẹ̀mí dún ẹ̀mí wò, kẹ́ẹ̀dẹ̀ máa tẹ̀lé àwọn òwò èyí tó bá ti jẹ́ ti yín tàbí tó jẹ́ ti àpapọ̀ àwọn ọmọ Ọlọ́run àti orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká máa fi ara sí i, torí pé Olúwa ẹ kò ní sọ̀rọ̀ kí a má fi àmì rẹ̀ hàn o. Mo dẹ̀ gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn prophecy yìí, nínú prophecy yìí ẹ̀yin náà rí ìgbédìde, àṣírí ogun ayé tí yín gan yóò máa tú. Bẹ́ẹ̀ lolúwa wí o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, Olúwa sọ mi pé kí gbogbo ènìyàn kan kún fún àdúrà dáadáa, torí pé a ti parí first half ọdún yìí, a fẹ́ wọ second half. Olúwa ní ẹ̀san máa kẹ́, ìdájọ́ dẹ̀ máa gbóná lórí gbogbo alárekérekè, àwọn tó fi ẹ wọ́n fi òṣèlú bojú, wọ́n forúkọ Ọlọ́run bojú, àwọn pásítọ̀ tó forúkọ Ọlọ́run bojú, àwọn ìka ènìyàn náà tó fi oore ṣíṣe. Ẹ mọ̀, ẹlòmíà máa ṣèkà ẹ, tó bá ti wá ṣèkà yẹn tán, tó ti lọ lówó yẹn, a máa wá ṣe kíni? A máa fáwọn èèyàn ní nǹkan, a máa ṣètọrẹ àánú. Ó dẹ̀ ti pa ọmọ ọlọ́mọ lẹ́kún, ó ti fọmọ ọlọ́mọ jóògùn. Olúwa ní ẹ̀san máa ké lóṣù keje, oṣù keje, kẹjọ, kẹsàn-án, títí bí oṣù kọkànlá lolúwa ọ̀gá ògo sọ pé ẹ̀san máa ké, ìdájọ́ dẹ̀ máa gbóná. Òun Olúwa ti jáde báyìí, ẹ ó dẹ̀ máa rí gbogbo ẹ̀ ní yóò máa hàn, kì í ṣe tó máa pamọ́. Òun ni ọ̀gá ògo sọ o. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa sọ mi pé oṣù keje jẹ́ oṣù delivery. It's a month of delivery and month of laughter. Psalm 126. Ẹ o, ó ní nígbà tí Olúwa dá ìkólọ padà, ó dàbí ẹni tó ń lálàá, pé ọ̀pọ̀lọpọ̀ tó lóyún ohun rere, oyún ohun rere tí ò mọ bó ṣe fẹ́ bí, ó ní wọ́n máa bí ní oṣù keje, oṣù keje, oṣù kẹjọ, oṣù kẹsàn-án. Ṣó ti yé wá sí dẹ? Àwọn èèyàn á dẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ó mú wọn yọ̀, tí ó mú wọn rẹ́rìn-ín yóò ṣẹlẹ̀. Èmi dẹ̀ gbàgbọ́ pé èmi gan tí mò ń sọ yìí, orí mi gangan ni ìṣẹ̀lẹ̀ yẹn ti máa ṣẹlẹ̀, torí pé èmi náà rẹ́rìn ayọ̀, n ó sì gbégbá ọpẹ́ nínú oṣù keje yẹn.
Èmi náà rẹ́rìn ayọ̀.
So ẹni tó ń sọ, ẹni tó ń gbọ́ mi, ìwọ náà sọ tiẹ̀ pé oṣù keje èmi á rẹ́rìn ayọ̀ o. Ẹ o, ìṣẹ̀lẹ̀ ayọ̀ yóò sì ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa sọ pé oṣù yẹn is a month of delivery, where people will deliver good things. Àwọn táyé ti rò pé nǹkan rere á jáde. Bíbélì sọ, wọ́n ní àwọn kan sọ pé ohun rere a lè ti Násárẹ́tì jáde wá bí? Olúwa ní oṣù keje, ohun ìṣẹ̀lẹ̀ ayọ̀ á máa ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn tó máa yàtọ̀ ní ọ̀nà tó lágbára. Ẹlẹ́ẹ̀kẹta, Olúwa sọ mi pé oṣù keje yẹn ó máa jẹ́ oṣù unusual sacrifice. Unusual sacrifice, ìyẹn ni pé ìrúbọ tí ò kọ́mọ̀. Kí ni ìrúbọ? Ìyẹn ni pé wíwá ohun tó mọ̀ pé ó jẹ́ ẹ́ lógún, ó ṣe pàtàkì, ó ṣe é present fọlọ́run, kó wá fi rúbọ fún Ọlọ́run. Bóyá àkókò ẹ̀, bóyá owó ẹ̀, bóyá ọgbọ́n orí ẹ̀, bóyá ohun ìní ẹ̀, bóyá connection ẹ̀. So no, Bíbélì sọ pé Romans chapter 12, ó ní ká fi ara wa fún Ọlọ́run ní ẹbọ àyè mímọ́, ẹbọ àyè, ẹbọ àyè mímọ́, ká submit ara wa fún Ọlọ́run. Ó ní òun ní iṣẹ́ ìsìn wa tó tọ̀nà, tó dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. So it's a month of unusual sacrifice, pé ìrúbọ yẹn Ọlọ́run máa lò ó láti ṣe kíni? Láti ré ibi tó kù nínú ọdún yìí kúrò. One, láti ṣílẹ̀kùn àánú fáwọn èèyàn. Two, láti ṣe kíni? Láti fún àwọn èèyàn ní ìwòsàn. Ìwòsàn. Ohun tó Olúwa sọ mí nìyẹn pé people should go and take a step of a sacrifice.
Sacrificial offering, kí wọ́n lọ fún Ọlọ́run. Ó lè jẹ́ ohun ìní wọn, ó lè jẹ́ time wọn, ó lè jẹ́ àkókò wọn, ó lè jẹ́ ohunkóhun tó bá mọ̀ pé àwọn lè yọ̀ǹda fọlọ́run, kó lọ fún Ọlọ́run ní oṣù keje. Olúwa fẹ́ lò ó. Number four is a month of accountability ẹ o and the upgrading of faith. Olúwa sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé tó máa jẹ́ kí àwọn ẹ rí pé sí ìgbàgbọ́ ti ń mì, ìgbàgbọ́ ti ń mì. Ọ̀pọ̀lọpọ̀ nísìn wọn lè lọ ṣọ́ọ̀ṣì mọ́, wọn lè lọ ṣòru, ẹ̀rù ń bà wọ́n, wọn lè lọ orí òkè, wọn lè ṣe ìgbọ̀n tí gba àwọn orí òkè tèmi lọ, bàbá bẹ̀bẹ̀ yẹ́kẹ́, ẹ̀rù bèmí náà, torí pé àwọn èèyàn pọ̀ tó wá bẹ́ẹ̀ o. Mo wá rí i pé tó ogun wà nínú ayé lóòótọ́. Àwọn èèyàn ò tiẹ̀ kíá, wọ́n pọ̀ tán wá bíbà àwọn ibi tí mo lọ. Ṣé ti yé? Ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí gan, àwọn tó àtàjọ ṣèṣòro lánàá, a máa fẹ́ tó 2,000 sí 3,000 lórí òkè yẹn tí wọ́n ṣáta mọ́tò wá látọ̀nà jíjìn náà ti wá o, tí wọ́n wá síbẹ̀. Ṣé ti yé sí? So it's a month of upgrading of faith, pé Olúwa fẹ́ ṣe àwọn nǹkan kan tí ó jẹ́ kí ìgbàgbọ́ àwọn èèyàn kó múlẹ̀. Then it's a month of accountability. Oníkálukú á ṣèṣirò ìgbàgbọ́ rẹ̀. Níbo ló bá gbàgbọ́ já? Wàá ṣèṣirò lóṣù keje. Sọ Ọlọ́run á bẹ àwọn èèyàn wò, oníkálukú á ro tẹnu ẹ̀. It's a month of accountability ẹ o ní Olúwa ọ̀gá ògo wí o. Olúwa ní a máa tún àwọn èèyàn, a máa tún wọn rọ. It's a month whereby God will visit people for spiritual cleansing, purging and what? Restoration and recovery. Ọlọ́run fẹ́ dá àwọn kan padà sọ́dọ̀ ẹ̀ ní oṣù keje. Ó fẹ́ dá wọn, àwọn ọmọ Ọlọ́run ni mo sọ gbogbo message fún o, ó fẹ́ dá wọn padà sọ́dọ̀ rẹ̀ ní oṣù keje. Ẹlẹ́ẹ̀kẹfà, oṣù keje yẹn, ó jẹ́ oṣù tó máa jẹ́ oṣù power shift, wípé agbára máa fi àwọn kan sílẹ̀, àwọn kan á dẹ̀ bọ́ sí ipò agbára. Ṣé ń gbọ́ mi sà? Pàápàá jùlọ ẹ nínú òṣèlú wa yẹn, nínú politics wa yẹn, agbára á fà àwọn kan sílẹ̀. So there will be substitution. A ó pààrọ̀ àyè, so a ó já kan wálẹ̀, a ó gbé kan jókòó. So ẹni tó bá dẹ̀ ṣe déédéé, tó ní ìbáṣepọ̀ tó dá pẹ̀lú Ọlọ́run, ó lè retain ipò ẹ̀. So it's going to be a period of power shift. Kì í ṣe oṣù keje nìkan, tí tọ́dún yìí máa fi parí ni. The second half is full of power shift. So and then ọ̀pọ̀lọpọ̀ máa wá di empty, torí pé ńgbà tá a bá ti gba agbára lọ́wọ́ wọn, ẹ́ wọ́n á ṣe kí ni? Wọ́n á di kòròfo. Lúkù náà, ìwé Lúkù náà sọ, ó nígbà tí alágbára kan bá ń ṣọ́ ilé rẹ̀ tó jẹ́ alágbára, ó ní ẹrù rẹ̀ á wà lálàáfíà. Ó ní ṣùgbọ́n nígbà tẹ́ni tó lágbára jùlọ bá kọlù ú, ó ní yóò ṣe kí ni? Yóò kó onítọ̀hún yẹn, yóò kó ẹrù rẹ̀, yóò sì sọ ilé rẹ̀ dáwóró. So some people will be empty if àwọn ìránṣẹ́ Ọlọ́run míì. So oníkálukú ní Ọlọ́run sọ pé kóníkálukú lọ yẹ iṣẹ́ rẹ̀ wò bí a ṣe ń wọ inú oṣù keje. Mo wá rí ìran kan o. Mo rí áńgẹ́lì yẹn, ó wọṣọ gold, ó mú idà rẹ̀ ní ọwọ́ òsì, ó wá mú kinní náà, ó jẹ́ net. Bó ṣe jù ú sí orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn. Mo wá rí i pé bó ṣe lọ yẹn, net yẹn wá pínra rẹ̀, ó wá lọ ń capture àwọn agbésùmọ̀mí yẹn, ó lọ ń capture wọn. Net yẹn ń capture wọn, net yẹn ń capture wọn. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí yẹn, àwọn bandit yẹn ni wọ́n máa mú láìpẹ́ yìí, pé òun ti dè wọ́n nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, èṣù ló gbé wọn wọ̀ lọ́ fi ń ṣe ogbón tó ń ṣe yẹn o. Ọlọ́run ò mọ̀ sí tó ń ṣe yẹn. Èṣù ló gbé wọn wọ̀, ìjọba ọ̀run àpáàdì ló lò wọ́n, àti pé àwọn èèyàn yín tí wọ́n ń wá ipò, tí wọ́n nídìí ẹ̀jẹ̀, tán nídìí ẹran èèyàn, àwọn náà ń lò wọ́n. Ṣùgbọ́n Olúwa sọ pé òun ti gbé wọn dè nínú ẹ̀mí. So òun ni ìran tí mo rí yẹn, gẹ́gẹ́ bí ohun tí Olúwa sọ fún mi, pé káwọn ọmọ Ọlọ́run kó máa tẹ̀síwájú nínú àdúrà wọn, pé ìyípadà máa dé, kí ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa mú, tí wọ́n dẹ̀ máa gba agbára lọ́wọ́ wọn. Ẹlòmíì wọ́n á pa wọ́n, ẹlòmíì wọ́n á disarm wọn. Ó ní ìran tí mo rí lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Nígbà tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, ẹ ò ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní di àwátì o.
Àmín.
Ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Olúwa sọ fún mi pé Kí gbogbo àwọn tó jẹ́ olórúkọ, bíi gómìnà ni, olórin ni, public figure, kí wọ́n lọ kún fún àdúrà fún àwọn ọmọ wọn tó ti marry o, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ marry tàbí wọ́n ṣẹ̀ṣẹ̀ marry, kò tí ì ju ọdún kan, méjì, mẹ́ta, torí pé Olúwa sọ pé ẹnì public figure kan máa lose ọmọ rẹ̀ ọkùnrin, pé ìjà yẹn máa ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀, ìyẹn á dẹ̀ mú ọ̀bẹ, yóò dẹ̀ gún pa. Raibi dakuli agasaida. Olúwa ní kí gbogbo àwọn tó jẹ́ public figure, ẹ̀yin ìlú mọ̀ọ́ká, governor, entertainer, newscaster, ẹ̀yin tẹ́ wà níbi agbára, gbogbo ẹ̀yin tẹ́ jáde public figure tó jẹ́ pé ayé ń wò yín, ojú wà lára yín, Olúwa ní ẹ lọ gbàdúrà fáwọn ọmọ yín tó bá ṣẹ̀ṣẹ̀ marry tàbáwọn tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry náà, ẹ lọ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ìjà yẹn lè débi pé ọmọbìnrin yẹn gún ọkùnrin yẹn pa o, ó dẹ̀ kú gbèsà ni Olúwa fi hàn mí, tó dẹ̀ bá mi sọ pé kí gbogbo ìdílé ẹ o, pàápàá jùlọ àwọn tó lórúkọ, kí wọ́n ṣe kí ni, kí wọ́n lọ kún fún àdúrà. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé kí wọ́n gbóhùn Olúwa, kí wọ́n yé ketí kún mọ́ gbogbo tá a ti bá wọn sọ, wọn ò gbégbèsè lórí ẹ̀. Ẹ o, ilé dẹ̀ ti fẹ́ wó mọ́ wọn lórí báyìí, kí wọ́n tètè lọ gbégbèsè kó tó di pó pẹ́ jù. Ilé ti fẹ́ wó mọ́ wọn lórí. Èdè sí wọn bá lọ gbọ́ òṣèlú yóò bá fáyà. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní fìyàn jẹ, Ọlọ́run láfọba jẹ, òun ló ń fìyàn sípò. Tó bá dẹ̀ ti yọwọ́ lọ́rọ̀ èèyàn, kò sí téèyàn máa ṣe tó máa ráìtì mọ́. Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé, ẹ lọ bá Ọlọ́run ṣe làjà, ẹ lọ padà sí ohun tẹ ọ̀rọ̀ tẹ ẹ ní pẹ̀lú Ọlọ́run, ẹ lọ padà bẹ̀ Ọlọ́run so that kí ìparí ìrìn àjò yín kó lè ṣe kí ni, kó lè já síre, kó dẹ̀ lè já sí ayọ̀. Òun ni ọ̀gá ògo sọ o. Olúwa ní kí n sọ fún Senator Yáyì yẹn, Olúwa ní kó lọ gbàdúrà. Ìlú lè fẹ́ lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n ti plan ibi kan fún bàbá yẹn. Bẹ́ẹ̀ni, ó dẹ̀ máa ṣẹlẹ̀ nínú July yìí, kí wọ́n lọ gbàdúrà. Wọ́n ti plan nǹkan kan fún bàbá yẹn, ó máa ṣẹlẹ̀ nínú July yìí tá a fẹ́ wọnú ẹ̀ yìí. So kí bàbá yẹn kó ní ìkíyèsára ní jíjáde àti wọlé, pàápàá jùlọ nígbà tó bá ń lọ fún campaign káàkiri. Senator Yayi, Olúwa ní ojú ti wà lára àwọn contestant dandan dubẹ̀ yẹn, wọ́n ti plan nǹkan kan tó le o. Mo dẹ̀ ní security ò ràn eléyìí, Ọlọ́run nìkan ló lè re ibi yẹn. Òun ni ọ̀gá ògo sọ fún mi o. Olúwa dẹ̀, mo mọ̀ pé ó máa ń múnú àwọn tálákà dùn, ṣùgbọ́n Olúwa ní kó lọ tọ́jú opó 500, 500 widows, kó lọ ṣètọ́jú wọn kíákíá lóṣù keje tó fẹ́ wọ̀ yìí. Tó bá lè ṣe é before July 7 7, tó bá tẹ̀lé ṣe ní 7/7 gan, ọjọ́ keje oṣù keje, Olúwa ní ìbá da opó 500, kó lọ tọ́jú wọn. Ó lówó ẹ̀ lọ́wọ́, lágbára ẹ̀. Olúwa ní tó bá ṣe é pé àdúrà àwọn opó yẹn ẹ o, torí pé ayaba ọ̀gá ògo lopó jẹ́, àdúrà àwọn máa ré ibi yẹn lórí ẹ̀. Òun ni ọ̀gá ògo sọ fún mi o. Ẹ jẹ́ kí fídíò yẹn kó dẹ́dọ̀ Senator Yáyì yẹn, Adéọlá, Senator Adéọlá, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹ̀, kó lọ ẹ ṣe nǹkan yẹn ní on the 7 oṣù keje, kí wọ́n tọ́jú opó 500, kí wọ́n lọ múnú wọn dùn. Bóyá yóò raṣọ fún wọn ni, yóò dẹ̀ tó fún wọn lóúnjẹ, tàbí kó ṣe oúnjẹ fún wọn, kó fún wọn lówó, kó ṣàjẹ́ opó 500, kó lọ tọ́jú wọn, 500 widows, wọ́n lọ ṣe é ní ọjọ́ keje oṣù keje. Olúwa sọ mi pé ẹ ò àṣírí ẹ tó dẹ̀ fẹ́ fà á lé ibi yìí lọ́wọ́ lára àwọn tó ń tẹ̀lé lẹ́yìn náà ni o. Bẹ́ẹ̀ ni, àwọn tó mọ ìwọlé àti jáde, àwọn tó mọ bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, àwọn ló wà nídìí ẹ̀. Olúwa ní tó bá ṣe, àṣírí yẹn máa tú, ogun yẹn ò dẹ̀ ní lè ṣe kíni, kò dẹ̀ ní lè borí ẹ̀. Òun ni ọ̀gá ògo ó sọ. Olúwa ní kí n sọ fún bàbá Sanwó-Olú, Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí ẹ o. Rẹ́bíndàkulẹ̀ agasaida. Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí rẹ. Olúwa ní kó lọ gbàdúrà fún àkọ́bí rẹ. O ò ní ṣọ̀fọ̀ ọmọ bó ṣe fẹ́ kó lórí oyè yìí o. Ẹ o lọ wádìí o. Ohun Olúwa bákan náà ni tún ní káwọn wòlíì ẹ kó gbàdí. Olúwa ní sọ fún ọ pé ẹ lọ gbàdúrà lórí àkọ́bí yín.
Wọn ò ní fìkan gbà kan lọ́wọ́ ẹ̀. Bó o ṣe fẹ́ forí oyè yẹn lẹ̀ lórúkọ Jésù, o ò ní dénú ilé kó o máa wá sunkún ọmọ. Lọ gbàdúà fún àkọ́bí rẹ, pàápàá jùlọ ẹ o, àkọ́bí rẹ ọkùnrin, bí ọkùnrin làkọ́bí, bí obìnrin, but ọkùnrin lèmi ń wò yìí. Rẹ́bí ndakulia gaselia, mi ò dẹ̀rọ̀ pé ó wà ní Nàìjíríà, mi ò rélé ní Nàìjíríà, àárín àwọn white mo ti ń rí yìí, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ ẹ o, bóyá ìṣẹ̀tẹ́yìn náà dẹ̀ ń dá nkọ̀kọ̀ ni wọ́n fẹ́ tibẹ̀ yọ sí yín. Olúwa ní kó ṣáà lọ gbàdúrà pé àánú máa ń ṣògo lórí ìdájọ́ o, ni ọ̀gá ògo sọ lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Ẹ o, ò ní fẹ̀yìntì sunkún ọmọ o, ni ọ̀gá ògo sọ fún mi. Ẹ o, Olúwa ní kí n sọ fún bàbá mi, àyẹ̀wá àyẹ̀wá, amọ̀nà tètè má bọ̀ o, amọ̀nà tètè bọ̀. Olúwa ní kí n sọ fún ọ pé Olúwa ní kẹ́ ẹ pàdé òun o, òun tún fẹ́ tu ẹnu yín kọ orin kan ní alẹ́ yìí o. Bẹ́ẹ̀ ni Olúwa ní kẹ́ ẹ lọ bóun pàdé ní orí òkè kan tó máa sọ fún yín ní ọjọ́ 7. Ó fẹ́ fún yín ní orin kan tí ó tún máa mi gbogbo ayé. Olúwa ní kẹ́ ẹ dẹ̀ tún ọ̀nà yín ṣe o. Ẹ o, ẹ ti ń bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ tí ń yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe wà ń sìn. Ẹ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú òun Olúwa, ó ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe wà nísìn. Olúwa ní kẹ́ ẹ tún ọ̀nà yín ṣe. Mi ò tó sọ eléyìí o, ọmọ yín ni mo jẹ́ o bàbá, ṣùgbọ́n ohun Olúwa tó bá ti jáde, àwọn tó jẹ́ ní ẹ̀mí wọn ò máa rí, wọn ò sì máa dàmọ̀. Olúwa ní kí n sọ fún yín sà pé ẹ lọ ẹ padà sójú ọ̀nà ìgbàanì. Ẹ o, ẹ má jẹ́ kí ohun ìgbàlódé kó gbà á bí ẹ ṣe gba Jésù nígbà tẹ́ máa bá Jésù pàdé, kó gbà á lọ́wọ́ yín. Olúwa ní kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ lọ ẹ bá òun pàdé, pé òun Olúwa fẹ́ fún yín ní orin tí yóò tún mi ayé. Ẹ o, eléyìí á tún ní agbára ju amọ̀nà tètè máa bọ̀ lọ. Olúwa ní kẹ́ ẹ lọ bóun pàdé ní ọjọ́ 7 ní orí òkè yìí, pàápàá jùlọ nínú oṣù keje yìí náà ni o. Orin yẹn yóò sì jáde bí mo ṣe ń wò láàrin August sí October lórin yẹn á jáde. Ẹ lọ bá òun Olúwa pàdé. Ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ bàbá wa Ayẹ̀wá, òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ láti ṣe, ṣùgbọ́n àwọn kan tó ń ṣoore wọ́n fi ń ba ayé àwọn èèyàn jẹ́ o. Kó o tó gba nǹkan, ẹ a fẹ́ pín nǹkan níbí, a fẹ́ ṣe pín nǹkan lọ́rùn, a fẹ́ pín nǹkan fáwọn kan, gbàdúrà sí kó o tó lọ gbà á o, so that ogun o ò tún ní gba ogun míì kún ogun tó ń jà ọ́. Sọ pé ogun àìríjẹ lèyí tó ń jà ọ́ ló fi fẹ́ lọ bẹ̀, kò sówó kò sóúnjẹ. Olúwa ní àwọn ìkòkò kan tún fẹ́ gbabẹ̀ láti mú àwọn èèyàn sínú ìgbèkùn. Kó o tó lọ gba ráìsì níbì kan, gba aṣọ níbì kan, gba kinní kan, gbàdúrà sí i dáadáa. Èmi ò sọ pé káwọn èèyàn máa ṣe, torí èmi náà ń ṣe, mò ń ṣe fáwọn opó, mò ń ṣe fáwọn aláìní ẹ o. Ṣùgbọ́n ibi tó bá máa lọ, gbàdúrà sí i dáadáa ní ọ̀gá ògo sọ ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Ẹ̀mí Ọlọ́run kò sì ní dágbére. Olúwa ní kí n sọ fún àwọn èèyàn wa ní ìlú Japan, ní Japan, China àti Taiwan. Olúwa ní àwọn ọmọ wa tó wà ńbẹ̀ kí wọ́n kún fàdúrà dáadáa o. Ìjà kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn náà, ìgbà tí mo sọ ti South Africa ń jọ́ sí, gbogbo wọn sọ pé bóyá irọ́ ni. Tí mo ní mo rí bí ariwo, mo rí èdè àìyedè àti ariwo ní South Africa àtàwọn ìlú kan, but ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́sìn. Olúwa ní Japan, China àti Taiwan, Asia country ní mẹ́tẹ̀ẹ̀ta, àtàwọn Arab country kọ̀ọ̀kan. Ẹ Ọlọ́run sọ yẹn fún mi, Arab country kọ̀ọ̀kan. Olúwa ní àwọn nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tó máa jẹ́ wàhálà fún àwọn African indigene, kó ní kálukú lọ kún fún àdúrà so that nígbà tí ibi yẹn bá ń ṣẹlẹ̀ kò ní lè kàn wọ́n. Òun ni ọ̀gá ògo ó sọ o. Olúwa ní kó ní kálukú kó lọ tún ìwà rẹ̀ ṣe. Ẹ jẹ́ ká lọ ṣàtúnṣe, ẹ jẹ́ ká lọ wá Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé ìgbésí ayé ìwà mímọ́, holiness and righteousness. Mo tí màá fi parí ẹ̀ nìyẹn, holiness and righteousness. Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ ni, torí pé láìsí pé a bá jẹ́ ẹni tó jẹ́ oníwà mímọ́, a ò lè rí Ọlọ́run. Ẹ jẹ́ ká Revelation 21 yìí fún wa, Revelation 21 verse 5, kí n tó wá kọrin méje tí mo fẹ́ dedicate fún bàbá mi.
Kọ́lọ́n jẹ́ kí n rántí Revelation 21, Revelation 21 verse 5, 21 verse okay, verse 8. Ẹ máa gbọ́ mi o. Ó ní ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àtẹni ìríra àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti àwọn èké gbogbo ni yóò nípa tiwọn nínú adágún tí ń fi iná àti sífúrù jó, èyí tí í ṣe ikú kejì. Ṣẹ́ ti gbọ́? Àwọn ojo, ẹni tó ń bẹ̀rù tí èlé jáde, ah, mi èlé jáde, mi èlé tráfù o, ẹ o, bandit, bandit, ò ń bẹ̀rù ikú. Ṣé ikú kankan náà kọ́ ni ó pa ọ́? Ẹni tó bá ti ń bẹ̀rù ẹ, irú wọn Sátánì máa ń tètè mú wọn. Ó ní àwọn aláìgbàgbọ́, àwọn ẹni ìríra. Tálẹ́ni ìríra? Àwọn tó ń fọkùnrin bara wọn jẹ́, ọkùnrin tó ń lutí, ọkùnrin tó ń dirun, tó ń ṣe tàtú sára tí gbogbo àríra àríyàn ẹlòmíì àwọn ṣe tàtú yẹn, ó máa dàbí ère. Olúwa ní. Oògùn ẹ tí wàá fi sí ojú ara, kò sí nǹkan míì tán tán tà lórí Facebook wọ́n sì ẹ náà. Àwọn oṣó, àwọn abọ̀rìṣà, gbogbo ẹ tó lọ jẹ́ yẹn gbé oṣó nítorí òkìkí, nítorí owó ẹ, iná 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 ọ̀run àpáàdé dódì ẹ. Ó ní àwọn èké gbogbo, ó ní gbogbo wọn yóò nípa tiwọn nínú adágún tí ń fi iná àti sùfúrù jó, èyí ni ikú kejì. Ṣé o gbọ́ bó ti sọ tèmi fún ọ? Ronú pìwàdà kó tó pẹ́. Ọlọ́run fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò sí kó ronú pìwàdà. Ìyẹn ló ṣe rán àwa wá síbí. Mi ò wá torí prophet, mo kàn wò pé prophecy jẹ́ ní táwọn èèyàn fẹ́ gbọ́ lolúwa ṣe ń tẹnu mi sọ. Ṣùgbọ́n tá a rán mi wá ṣe gan ni pé kí n wá kìlọ̀ fẹ́ yẹ èèyàn, kẹ́ ẹ ṣe ìfẹ́ Ọlọ́run, kẹ́ ẹ padà sọ́dọ̀ Jésù. Ó sì ń gbà, ó sì àánú sì wà báyìí. Sórí tó bá ti kú, kò sí àánú mọ́ o. Kò dẹ̀ sí ìrònúpìwàdà ní ìsà òkú. Ìdájọ́ ẹ̀yẹ́ dẹ̀ gbóná. Kò tó kò jẹ́ prophet, o jẹ́ prophetess, o jẹ́ pastor, o jẹ́ ọ̀gá akọrin, o jẹ́ usher, o jẹ́ protocol, o jẹ́ deacon, o jẹ́ alàgbà, kò sí tó kọ lọ́hùn. Gbogbo ẹni tí ó bá ti ṣiṣẹ́ ìríra, tó jẹ́ èké, tó jẹ́ àpànìyàn, ó ní ikú yín, ikú kejì dúró dè yìí nínú iná. Mo dẹ̀ mọ̀ pé wọn náà fẹ́ lọ bẹ̀, èmi náà dẹ̀ fẹ́ lọ bẹ̀. So kí gbogbo wa ká lọ ronúpìwàdà, ká ṣèfẹ́ Ọlọ́run, ká wá Ọlọ́run. Ẹ tó bá jẹ́ pé a ṣèfẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí ni, ogun bandit tó jà wá yóò ní jà wá, torí pé Ọlọ́run wá lágbára lórí wọn. Ó lágbára. Áńgẹ́lì kan ló pa àwọn ọmọ ogun 186,000. Áńgẹ́lì kan ló pa wọ́n náà. Ṣé kò wá sáńgẹ́lì yẹn mọ́ ni? Mélòó mélòó ni gbogbo àwọn bandit tá a sọ yìí? Táńgẹ́lì kan ò lè lọ finish wọn, tí wọ́n á kàn sùn tí wọ́n ò ní jí. Ṣùgbọ́n torí pé a ti fi, ó ní Ísírẹ́lì gbé ohun rere sọnù, ẹ ọ̀tá wa ń lépa wọn. Àti fọlọ́run àti Ọlọ́run ti fi wálẹ̀. Ẹ̀yin bàbá bàbá, Olúwa sọ mi, ẹ ti wà lálẹ́. Ẹ̀yin bàbá wò ló gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ẹ ti wà ní alẹ́ yín, ẹ ti ń ṣe rounding up. Ẹ tètè fi nǹkan tó dálẹ̀ sí tá àwa tó wà lẹ́yìn á di ìrọ̀ mọ́. Ẹ fi nǹkan tó dálẹ̀, ẹ sòótọ́ ọ̀rọ̀. Bàbá nílò Olúwa kan lẹ́nu ìjọ mẹ́ta yìí, wọ́n wá ń sọ fáwọn ọmọ ìjọ wọn pé Olúwa sọ fáwọn pé kí àwọn ọmọ ìjọ kán yìí máa lo, kán máa lo earring mọ́, kán máa wọ chain, kán máa lutí, kán máa ṣe gbogbo ẹ̀ mọ́. Nítorí ti wà ní ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa mọ̀ pé gbogbo ẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní dí ọ̀run. So mo rọ̀ wá, àwọn ọmọ Ọlọ́run, ẹja lọ máa ka Bíbélì, má máa wá wòlíì káàkiri. Wá Ọlọ́run, wá ọ̀rọ̀ Ọlọ́run, òun ló máa mú ẹ yè. Ọ̀ràn wòlíì wà lóòótọ́, torí tí ò bá sí ìran wòlíì, àwọn èèyàn á ṣègbè. Ṣùgbọ́n nínú àdúrà, nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìran wòlíì ti máa ń jáde, tí ó dẹ̀ máa, tí àmì á dẹ̀ máa tẹ̀lé. Mo gbàdúrà fún ẹ, ọmọkùnrin yìí, lórúkọ Jésù, ò ní kú sínú ẹ̀ṣẹ̀ yẹn o. Oore ọ̀fẹ́ máa wá orí.
Àmín.
Ní parẹ́, wàá rí àánú gbà. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kí n tó gbàdúrà fún yín láti rándọ̀. Ṣé ẹ ti ní ẹ ti question tẹ máa béèrè sí kí n tó fún àwọn èèyàn láti
Rárá, ohun tó kù tí mo kàn fẹ́ òun ni wípé àwọn èèyàn á fẹ́ pè yín, nọ́mbà yín àtorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣe. Kí n tó fún yín nọ́mbà mi, mo ti sọ pé nọ́mbà ẹ̀yin tẹ́ ń flash, ẹ má flash mọ́. Tẹ́ bá fẹ́ pè, ẹ pè direct.
Tẹ́ bá dẹ̀ pé tí mi ò gbé, ẹ ṣe voice note tàbí kẹ́ type message nǹkan báyìí tẹ́ fẹ́ rí wa fún, tẹ́ fẹ́ kọ́lọ́hún ó ṣe, àdèmá get back sí yín. Mo fi Kristi bẹ̀yìn, ẹ̀yin yẹn wá ní gbogbo àgbáyé tẹ́ ń wò wá, lórúkọ Jésù yóò dára fún yín. Ẹ ò gẹ́gẹ́ bó ṣe sọ pé mò ń dedicate iṣẹ́ ìránṣẹ́ yìí, mo dedicate ẹ̀ fún bàbá tó bí mi lọ́mọ, torí pé bàbá ọmọ náà lálátìlẹ́yìn ọmọ. Bẹ́ẹ̀ ni, mo rántí ọjọ́ yẹn tí wọ́n da òróró odidi ìgò kan, wọ́n dà lé mi lórí, àti ọjọ́ yẹn ní ọwọ́ Olúwa ti bọ́ sí mi lára. Ẹ ò jẹ́ kí n kọ méje fún ẹ. Sọ pé mo kọ mẹ́ta nínú little video tí mo ṣe, kí n wá kọ méje ń sìn, kí n fi round ẹ̀ up, kí n wá gbàdúrà fún yín. Orin àkọ́kọ́ tí bàbá fẹ́ràn jù òun ni àìlè yí padà, ògo yẹ ọ́, nítorí àìlè yí padà rẹ, ògo ló yẹ ọ́ bàbá. Àìlè yí padà wo, ògo yẹ ọ́, nítorí àìlè yí padà rẹ, ògo ló yẹ ọ́ bàbá. Ìkejì eléyìí bíi worship náà ni, ó ga, ó ga o, agbára bàbá ga lókè ọ̀run, ó ga, ó tóbi, ó lágbára o, agbára bàbá ga lókè ọ̀run, ó ga. Ọlọ́run bàbá mi tóṣù, Ọlọ́run aláàjẹdẹ, Ọlọ́run ìpìlẹ̀, Ọlọ́run àpèrire, ìmọ́lẹ̀ láàrin òkùnkùn ayé, tó gbà mí là, tó sọ mí dọmọ, àtìlẹ́yìn mi, ògo nínú ògo, alágbára tó ju alágbára lọ ni. Ó ga o, ó ga o, agbára bàbá ga lókè ọ̀run, ó ga. Ìkẹta tí wọ́n tún máa ń kọ, àṣẹ dé, àṣẹ dé o, àṣẹ sọ̀kalẹ̀ látòkè wá, àṣẹ dé o, àṣẹ dé o, àṣẹ sọ̀kalẹ̀ o látòkè wá. Eléyìí orin bíi bíìtì lélẹ́yìí. Ó ní mo ti látòbí jù, mo ní bàbá tó bá ẹja tó bá sódò, àṣà kan kò lè gbé. Mo ti látòbí jù, mo ní bàbá tó bá ẹja tó bá sódò, àṣà kan kò lè gbé. Ẹlẹ́karùn-ún, araba ríbi tí mo ti kọ̀ ẹ́ ní the other video, àríbí rabata, Ọlọ́run àlàyé, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Araba ríbi tí o, àríbí rabata, araba ríbi tí, àríbí rabata, Ọlọ́run àlàyé, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó tún sọ pé ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Àwọn bàbá náà ló máa kọ, ayé ò pa mí lẹ́kún o, mo jẹ́ mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye, ọpẹ́ mi pọ̀ o, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún o, mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Ògo fún Ọlọ́run lókè, ògo fún àṣẹ̀dá o, Ọlọ́run tó tún gbogbo pẹ̀lú àánú rẹ̀ o, ògo ni fún orúkọ rẹ̀. Kábíyèsí rẹ̀ bàbá o, kábíyèsí rẹ̀ bàbá mi o, tó tẹ ilẹ̀ bí ẹni tẹni o, kábíyèsí. Bí efe lè parí ẹ̀, wọ́n máa sọ pé orin ìsọjí nìyẹn o. Ẹni torí mi lọ ṣóògùn, ara rẹ̀ ni ó pàdánù. Ẹni torí mi lọ ṣóògùn, ọmọ rẹ̀ ni ó fi ṣòfò. Ẹni torí mi lọ ṣóògùn, ara rẹ̀ ni ó pàdánù. Ẹni torí mi lọ wẹgbẹ́ ayé, ara rẹ̀ ni ó pàdánù. Ọmọ rẹ̀ ni ó fi ṣòfò. Ara rẹ̀ àtàwọn lọ wà wà rẹ̀ ni ó padà nù, ara rẹ̀ ni ó fi ṣòfò. Bàbá jẹ́ onísọjí, ó ń dẹ̀ jẹ́ bàbá tí mo fẹ́ràn. Mi ò lè gbàgbé bàbá mi o, Ìṣọ̀lá Àró, ọmọ Wòyíra, ọmọ Wòyíra, ọmọ Wòyíra. Ẹ o, Ìṣọ̀lá Àró, ilẹ̀ ibi tó bá wà, ilẹ̀ ire ni o. Èmi ọmọ rẹ, mò ń ṣe tí o rán mi, mo dẹ̀ ń ṣe tí ẹlẹ́dàá rẹ rán mi. Ẹ o, má fi èmi ọmọ rẹ sílẹ̀ o. Bàbá mi, má fi mí sílẹ̀. Máa wá wò mí, máa wá farahàn mí, máa wá farahàn mí, máa wá farahàn mí. Ìṣọ̀lá Àró, mi ò ní gbàgbé rẹ, torí pé bàbá dáadáa tó fẹ́ràn ọmọ. Ó ní okùn títa bọ́ sí mi lọ́dọ̀ níbi dáradára, èmi ní ogún rere. Mo rí ogún yìí gbà lọ́wọ́ rẹ, mi ò sì ní bàjẹ́. Èmi náà lágbára Kristi, n ó fi lọ́mọ nú mi lọ́wọ́. Gbogbo ọ̀tá ìmọ̀ta lórí mi yóò pasán, yóò parẹ́. Mi ò ní. I love you, my daddy, and I will forever cherish you. I know you are at the right hand of Christ, but I will forever cherish you because you are a good father to me. May the Lord bless you. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàmì, ò ń lọ ní oṣù keje, ò ní pàdé àgbákò.
Àmín.
Áńgẹ́lì tí ó mú ẹ dání rẹ́mínàkúnlẹ̀ àgàṣàìdà, ó yá kó fà ẹ́ lọ́wọ́. Oṣù keje, lórúkọ Jésù, wọn máa rántí ẹ sí rere. Ìmọ́lẹ̀ rẹ ò ní kú o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún yín o, ẹ ó parí ọdún yìí dáadáa.
Àmín.
Second half yẹn máa pé yín. Tẹ́ ẹ bá rí nǹkan mú ní first half, second half you will score the goals of your life, you will fulfil destiny, you will arrive at the right location in the name of Jesus. Nọ́mbà mi, gẹ́gẹ́ bí gbogbo yín ti mọ̀, òun náà ni 08141436932, 08141436932, 08141436932. Prophet Rotimi Ọládọ̀sù. Mo gbàdúrà fún iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bò yín mọ́lẹ̀.
Àmín.
Ìjáde yín, ìwọlé yín, ọgbọ́n ọ̀run yóò yí yín ká. Iléeṣẹ́ yìí, ó máa di international media.
Àmín.
Ó tiẹ̀ ti di international already. Á wá di BBC, á di CNN, á di ohun tí ó gbòòrò, tí ó kárí gbogbo ayé. Ẹ láwọn ọmọọṣẹ́ rẹpẹtẹ, bẹ́ẹ̀ ló máa rí o lórúkọ Jésù. Ìgbà tógo yẹn bá dé, kò ní bá yín nínú sàré. Àwọn ọmọ yín, àwọn náà ga lórúkọ Olúwa àwọn ọmọ ogun. Gbogbo wa á jọ celebrate àṣeyọrí. Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, phone number yẹn, 08141436932, 08141436932. Ẹ má gbàgbé ìwé tí mo polówó fún yín jọ́sí, ìwé yẹn. Ẹ o, ẹ̀yin tẹ́ bá nílò ẹ, ẹ pè mí o. Ẹ o, ẹ lọ wo previous video bíi méjì tá a ṣe sẹ́yìn, aṣọ́kèsì ẹ̀ fún wa. Ìwé yẹn, they are very valuable assets tí gbogbo wa nílò láti kà. Ẹ lọ ẹ wo àwọn fídíò yẹn, ẹ nílò ìwé yẹn. You need that book, you need it. Torí pé mi ò kó wá bí mi ò jẹ́ kí n fi orí òkè mo wà ń bí, but the next video tá a bá máa ṣe, màá tún display ẹ̀ fún àwọn èèyàn tuntun tó máa ṣẹ̀ṣẹ̀ rí wa. So ìwé yẹn ṣe pàtàkì, ẹ lọ get ẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. God bless you. Happy new month in advance.
Àmín. Ẹ ṣeun. Prophet Rotimi Ọládọ̀sù, wọ́n ti sọ̀rọ̀, wọ́n sì ti fi àwọn àsọtẹ́lẹ̀ náà síta. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ẹ pín fídíò yìí kan àwọn tọ́rọ̀ kàn, ẹ sì kọ èrò yín sójú òpó ìfi èrò ẹni hàn síta mọ̀ sí comment section yẹn. Tóbi Fásùgbà ló kọ mi. Ibí yìí láti máa sẹnuró lórí ètò fún ti déédéé àsìkò yìí. Ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Bẹ́yàn jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ ní tẹ́ fi wo ìkànnì yìí. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì tún máa pín fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ̀ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.